Ìlara, inúnibíni, kèéta, ọ̀tẹ̀ lọ́pọ̀lọpọ̀ yín náà fi ń jáde tẹ́ ẹ fi wá ń sọ̀rọ̀ lórí social media. Bẹ́ẹ̀ sì ni ọba tó dá mi ò pè yín dá sọ̀rọ̀. Kì í ṣe gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ ń sìn yín tẹ́ ń jáde, àtẹni tá a mọ̀ rí, àtẹni tá a mọ̀ rí, kì í ṣe gbogbo yín náà lọ́lọ́run pè dá sọ̀rọ̀. Kì í ṣe gbogbo yín náà lẹ mọ̀rọ̀ sọ. Kì í ṣe gbogbo yín náà lẹ mọ̀ májẹ̀mú tí ń bẹ nínú ọ̀rọ̀. Ọ̀tọ̀ ní sọ̀rọ̀sọ̀rọ̀, ọ̀tọ̀ ní gbọ́rọ̀gbọ́rọ̀, ọ̀tọ̀ ní sọ̀rọ̀sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ń jáde wá sórí social media lénìí, ẹ ò mọ sọ̀rọ̀sọ̀rọ̀ yàtọ̀ sí gbọ́rọ̀gbọ́rọ̀, yàtọ̀ sí sọ̀rọ̀sọ̀rọ̀. Gbogbo yín ẹ ò ní ronú kẹ́ ẹ ronú débi wípé páńpẹ́ lọ̀rọ̀ tó bá mú yẹn, èèyàn ò ní bọ́ ńbẹ̀. Gbogbo àwa tá à ń jáde lẹ́ẹ̀kọ̀ọ̀kan wá sọ̀rọ̀ yìí náà, gbogbo wa náà là ń ṣọ́nu, nítorí pé kí ni ọmọ sọ̀rọ̀sọ̀rọ̀ ní wá, àwọn bàbá wa sọ̀rọ̀sọ̀rọ̀ ní wọ́n. Àwọn tá a wá jókòó tì í, tá à ń bá wọn ṣe fàájì, àwọn gangan ni gbọ́rọ̀gbọ́rọ̀. Kákọ̀kọ́ tán kámẹ́rà síwájú kí gbogbo wa ó sọ̀rọ̀. Gbogbo wa la láǹfààní àti sọ̀rọ̀ free word lórí social media. Online ló wà, ó lè sọ̀rọ̀ bó ti wù ọ́. N tí mo fẹ́ kẹ́ jẹ́ kí gbogbo wọn rántí ni pé lẹ́yìn ọ̀rọ̀ tó ń sọ yẹn, ṣó o mọ tó tún wà lẹ́yìn rẹ̀? N tó wà lẹ́yìn ọ̀rọ̀ ó jọ̀rọ̀ lọ. Báwọn àgbàlagbà ṣe máa ń sọ wípé n tó wà lẹ́yìn ọ̀fà jèjì lọ, bẹ́ẹ̀ ni n tó wà lẹ́yìn ọ̀rọ̀ ó ju ọ̀rọ̀ lọ. Àmúṣemí léèmọ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí pé gbogbo ohun tó jẹ́ kó ní kálukú wa ó máa rán agbé jù sílẹ̀, àárán tí ò jẹ́ ká máa rán. Kí ni ìṣòro àwọn ọmọ Yorùbá? Àwọn ọmọ Yorùbá wa, Yorùbá yoyoro bíi iná alẹ́, àbí bó lẹ ti máa ń kira yín? Kí ló dé tá a yakun amukun mẹ́kọ̀ọ́? Kí ló dé tá a yòpònú èèyàn? Mo ti sọ lórí program mi tí mo ṣe kó tó di pa àwọn olè wá ká mi mọ́, tí wọ́n wá gba gbogbo fóònù, tán wá gbé laptop mi, tán wá gbé gbogbo ẹ̀. Mo sọ lórí program tí mo ṣe last nígbà yẹn. Mo ní kí ló dé? Ẹ ṣé, mo dúpẹ́ jàre, bọ́dà mi Tajudeen Adé, ẹ ṣé, mo dúpẹ́. Wa aleykum salam wa rahmatullahi wa barakatuh. Mo sọ ẹni tó bá gbọ́ program mi tí mo ṣe nígbà yẹn, mo wá sórí live ńjọ́ náà lọ́hùn, mi ò kúkú búyàn. Program tí mo ṣe nígbà yẹn ni ọ̀rọ̀ àwọn ọba, pé inú wa dùn pẹ̀lú àgbésẹ̀ táwọn bàbá wa gbé yìí, níta tí ń fẹ́ látọjọ́ tó ti pẹ́, níta tí ń retí látọjọ́ tó ti pẹ́ làwọn bàbá wa ń ṣe yìí. Inú wa dùn pé wọ́n pe meeting, gbogbo lọ́balọ́ba, gbogbo àwọn alágbára, ẹ jẹ́ á jọ jókòó, ẹ jẹ́ á jọ discuss báwo la lọ́n ṣe fẹ́ kó wa yọ nínú àjàgà ayé tá a wà yìí. Ṣé bí program tí mo ṣe nìyẹn. Mo ṣe program yẹn lọ́jọ́ Àlàmísì, ó dijọ́ Friday mo ṣàdúà tán, àdúrà tá a máa ń ṣe fúnra wa ní every blessed Friday lálẹ́. Òrùjọ́ náà mọ́júmọ́ làwọn olè wá ká mi mọ́, làwọn adigunjalè náà wá ká mi mọ́, náà kó gbogbo nǹkan. Fóònù ọwọ́ wa ni wọ́n target. La ilaha illallah. Bí fóònù mẹ́ta tá a lò, wọ́n sì palẹ̀ mẹ́ laptop, gbogbo ẹ̀ ni wọ́n palẹ̀ mọ́. Wọ́n palẹ̀ mọ́ ATM, palẹ̀ mọ́ owó ta ní. Ìyẹn ò mọ̀ dùn wá, ìyẹn ò dùn wá tí wọ́n lójú àwọn ni wọ́n níṣòro. Àmọ́ program tí mo ṣe last náà ni wípé mo kàn inú mi dùn pé Ọlọ́run ní kí irú ìpàdé bẹ́ẹ̀ wáyé ńlẹ̀ Yorùbá. Kí ni irú ìpàdé yẹn wá lọ sí? Àwa ń gbọ́ wuyewuye, oríṣiríṣi àwọn ọ̀rọ̀ wá ń jáde. Mo sọ nínú ọ̀rọ̀ mi tí mo sọ lọ́jọ́ náà lọ́hùn, mo ní kí ló dé táwa Yorùbá wa ò kì í support ara wa? Kí ló dé tá a bá rí ọmọ wa tó tiraka gòkè, kí ló dé tá a fi máa ń sáré kátùfà jábọ́? Kí ló dé tá a kì í máa ń kún àwọn ọmọ wa lọ́wọ́ ká gbé wọn gòkè, tó yẹ kí bá ṣe ba tiwọn jẹ́ la máa ń sáré rẹ̀?
Kí ló dé? Kí ló ń ṣe wá tá à ní làákàyè nílẹ̀ Yorùbá? Nínú gbogbo èdè láyé, ìran Yorùbá là láàánú lójú, la yàkà, la ya aláburú, la ya alágbàkò. Àwa ni má ṣe jírí èèyàn. Kí ló dé tó fi jẹ́ kí àwa Yorùbá yìí nìkan náà ni ká bà tira wa jẹ́, ká ṣọ̀tẹ̀ ara wa, ká lára ara wa, ká fara wa jábọ́? Ẹni tó ti nínú wa, ká sáré káyé ẹ̀ bàjẹ́. Ẹni tó wà lókè nínú wa, àwa náà là ń ta wọ́n lọ́fà. Gbogbo àwọn tí wọ́n wà nílùú òyìnbó tó yẹ kí wọ́n máa sojú kòkòrò àti wálé, àwa náà là ń ṣe wọn májò, láà jẹ́ kí wọ́n wálé. La ilaha illallah. Kàkà ká fàdúrà ràn wọ́n lọ́wọ́ páwọn tí wọ́n wà lókè yìí tó wà lájò yìí kí wọ́n kéré oko délé, àwa náà la tún ta wọ́n lọ́fà. Àwa la ń dé àìsàn sí wọn, àwa là ń lọ perí wọn nídìí èṣù. Àwa la ní àfọ̀ṣẹ, oríṣiríṣi àfọ̀ṣẹ lọ́wọ́ tá a fi ràn lú lọ́wọ́. Àwa la ní oríṣiríṣi olúgbòhùn lọ́wọ́ tá a fi ṣàánú ọmọ ìlú, tó yẹ pé kò sí nǹkan méjì ju ká lọ kó jáde ká mọ́ tó fi ṣépè fúnra wa lọ. Àwa la lágbára tá a lè lò fúnra wa. Àwa Yorùbá yìí náà ni. Ìbànújẹ́ ńlá ló jẹ́ fún mi, ló jẹ́ ló ń rí lá ó ìbànújẹ́ ńlá ló jẹ́ lára mi pẹ̀lú bí mo ṣe ń rí oríṣiríṣi àwọn èèyàn tí wọ́n ń jáde lórí social media, tí wọ́n ń sọ̀rọ̀, tó ń sọ̀rọ̀ tí ọmọ wọn ò ní gbàgbé. Ẹni tó dìde tẹ́ ń sáré kẹ́ ẹ ti ṣubú lé ní, ṣé ẹ mọ̀ bóyá òun ni ó gbà wọn ọmọ yín dìde tó bá dọjọ́ iwájú ni? Tí ò bá jó òun lọ́lọ́run ó lò fáwọn ọmọ yín tó bá dọjọ́ iwájú. Ẹ jọ̀ọ́, tọ́lọ́ ń bá lo ọmọ ọmọ rẹ̀ àbẹ́kanú àwọn ọmọ rẹ̀, tó bá yẹ kóun lọ́lọ́run kádàrá kóun fẹ́ lò fún yín lọ́jọ́ iwájú, ǹjẹ́ gbogbo ń tẹ́ ẹ sọ́ọ̀lẹ̀ yìí, ǹjẹ́ ayé ò ní bá yín pílẹ̀ ẹ̀ bí? Ẹ jẹ́ ń go straight to the point lórí ọ̀rọ̀ olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó bàbá dámì. Borí kan bá sun aràn gbá, ó mọ̀ lágbára púpọ̀ gan. Ẹ dákun, ẹ jẹ́ kí n kọ́kọ́ bi wá léèrè ìbéèrè kan. Ṣé Sunday Ìgbòho nìkan lálágbára nílẹ̀ Yorùbá ni? Ṣé Sunday Ìgbòho nìkan ni sọ̀rọ̀sọ̀rọ̀ nílẹ̀ Yorùbá ni? Ṣé nǹkan tí Sunday Ìgbòho ṣe, ṣé kò sẹ́ni tó ṣe irú ẹ̀ rí ni? Ṣé Sunday Ìgbòho nìkan lẹni tí ó mọ̀rọ̀ sọ tẹ́ ń sọ̀rọ̀ rẹ̀ kiri nílẹ̀ Yorùbá? Ẹ̀yin ọmọ Yorùbá, ìkà ni yín, aláìmoore ni yín. Ẹ kì í fi ré san rè, ẹ máa ń fi bí san re ni. Aláìmoore ẹ̀dá lẹ́yìn Yorùbá. Ṣé ìkà ni ọmọ Adéyẹmọ ṣe fún wa nílẹ̀ Yorùbá ni? Ṣé wọn kì í nínú re lọmọ Adéyẹmọ nínú re ni? Ṣé wọn kì í láníyàn re nìgbòho láníyàn re ni? Ṣé wọn ò kì í lówó nìgbòho lówó ni? Ṣé wọn ò kì í níláárí nìgbòho níláárí ni? Ṣé wọn ò kì í di ẹni iyì láwùjọ nìgbòho di ẹni iyì ni? Ṣé wọn ò kì í wọṣọ gidi nìgbòho wọṣọ gidi ni? Ṣọwọ́ ẹ̀dá ò kì í tẹnu lọ́wọ́ Ìgbòho tẹnu ju tiyín lọ ni? Kí lọ́mọdé Yẹmọ gbà lọ́wọ́ wa gan-an tó di pé gbogbo wa wá ń sáré kókúkókú náà ni? Ṣé nǹkan tí Ìgbòho ṣe ńlẹ̀ Yorùbá, ṣé kà ló ṣe fún wa ni? Àbí àwọn ọmọ Yorùbá ṣe wáyọ lórí ibú báyìí? Inú mi ò dùn, inú mi ń bàjẹ́ púpọ̀. Kí ni ẹ̀ṣẹ̀ tí ọmọ Adéyẹmọ ṣẹ̀ wá gangan? Ṣé bàgbá kò tọ́mọ Adéyẹmọ ṣe fún wa náà ni wípé ó rí àwọn tí wọ́n ń pa wá, tó ń pa àwọn òbí wa, ó dẹ̀ dìde, ó ní kò jẹ́ kó rí bẹ́ẹ̀, ẹ jẹ́ á gba ara wa lọ́wọ́ dààmú yìí. Ṣẹ̀ṣẹ̀ tí Ìgbòho ṣẹ̀ wá náà nìyí.
Ṣẹ̀ṣẹ̀ tí Ìgbòho ṣẹ̀ wá náà ni kó sọ̀rọ̀ jáde wípé ẹjẹ́ á fọwọ́sowọ́pọ̀, kájọ jàjà yìí, ká borí ogun, ká gbẹ̀tọ́ àwọn bàbá wa fún wọn, ká gba oko wa padà fáwọn òbí wa táwọn ajínigbé ti gbọ́kó lọ́wọ́ wọn. Ṣẹ̀ṣẹ̀ tí ọmọ Adéyẹmọ ṣẹ̀ wá náà nìyí tá a wá fi ń sáré ipá fi kó kú, tá a fi ń sáré ipá fi kó parun. Àwọn ìjọba ò wá sáré ikú sọ́mọ Adéyẹmọ mọ́, àwa ọmọ Yorùbá ara wa la wá ń sáré kádéyẹmọ ó kú. Ìwọ̀nba léré táwọn Fúlàní ń sá lórí káwọn ó padé, káwọn ó pa ọmọ Adéyẹmọ, káwọn ó fi dá wa lóró. Eré táwọn ọmọ Yorùbá wá ń sá lórí ọmọ Adéyẹmọ gangan ti wájú táwọn Fúlàní ń sá lórí ọmọ Adéyẹmọ lọ. Kí ló gbà lọ́wọ́ wa? Kí ni Tádéyẹmọ ṣe fún wa? Kí ni Sunday Igboho gbà lọ́wọ́ yín tí ò dá padà? Irú aṣọ wo lẹ fẹ́ kó máa wọ̀ gan? Irú òde wo lẹ fẹ́ kó máa Adéyẹmọ ó máa lọ tó lóun ò lọ? Kí ni tẹ́ ẹ tún fẹ́ kó máa Adéyẹmọ ó fún yín tí ò fún yín? Ẹni kò ní respect ọmọ Adéyẹmọ ṣe yẹsà yẹsà fún yín, kí lẹ tún fẹ́? Ẹni kan ọmọ Adéyẹmọ ò mọ̀rọ̀ sọ, ọmọ Adéyẹmọ tún dákẹ́ fọ́rọ̀, ó ní mo sinmi. Kí ni tẹ́ ẹ tún fẹ́? Ó dáná ẹni kò lọ léèwé, ó dáná ó lẹ́yìn tẹ́ ẹ lọ léèwé, ẹ síwájú ogun kémi ó tẹ̀lé yín, kí lẹ tún fẹ́ lọ́wọ́ ọmọ Adéyẹmọ? Ẹni kò ní understanding, ẹ lọ́mọ ọ̀ta ni, ẹ láàrẹ ò balẹ̀, ó ṣe gọ̀rọ̀gọ̀rọ̀. Ọmọ Adéyẹmọ ni ó dáa náà, mo ṣe mẹ̀dọ̀, mi ò ṣe gàràngàrà mọ́. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ wá wù, tẹ́ ẹ mọ̀ rírìn, tẹ́ ẹ mọ̀ rọ́ṣọ tí strategy ń bẹ lọ́wọ́ yín, ó ní ẹ síwájú ń tẹ̀lé yín, kí lẹ tún fẹ́ gbà lọ́wọ́ ọmọ Adéyẹmọ? Ebi òkúkú pọ̀ ọmọ Adéyẹmọ, ìyà ò jẹ́ òṣì òtọ́ ọmọ Adéyẹmọ, gbogbo téyẹmọ ní nínú ayé lọmọ Adéyẹmọ kúkú ní. Àmọ́ ṣé ẹ̀ṣẹ̀ ń bẹ nínú kéèyàn gbéfẹ́ ọmọ ìyá ẹ̀ sọ́kàn ni? Ṣé ẹ̀ṣẹ̀ ń bẹ nínú pé kíyàn rí ọmọ ìyá ẹ̀ tó fẹ́ kó sí páńpẹ́ ayé kó sì dúró ń bẹ̀ pé mo máa yọ? Ṣẹ̀ṣẹ̀ ń bẹ nínú kéèyàn rí ọmọ ìyá ẹ̀ kan kíyàwó máa jẹ́ kó sì dúró ń dúró wípé àfi kí n yọ nínú ìyà yẹn? Ṣẹ̀ṣẹ̀ ń bẹ níbẹ̀ ni? Èmi ò mọ̀ pẹ́ṣẹ̀ ni. Pọ́mọ Adéyẹmọ dìde, ó ní mọ́ gbé síbẹ̀ kan mi ni ẹ dá padà síbi tẹ́ ẹ ti gbé, kì í ṣe ibi tó yẹ kẹ́ ẹ gbé sí nìyẹn. Ṣẹ̀ṣẹ̀ ń bẹ nínú ẹ̀ ni. Ọmọ Adéyẹmọ sọ á, ẹ ló sọ ó. Ọmọ Adéyẹmọ sọ ó, ẹ ló sọ áà. Olódà náà mi ò sọ áà, àmọ́ mo fẹ́ sọ hùhùn. Ẹni kí ló ṣe hùhùn sí? Kí ló dé táwọn ọmọ Yorùbá, kí ló dé tá a rí báyìí? Kí ló dé táwọn ọmọ Yorùbá tá a ya láìmoore èèyàn, tá a ya láìmoore ẹ̀dá? Kí ló dé tá a ya fibi sólóore? Lórí pọ́nmọ Adéyẹmọ ó gbèjà wa nílẹ̀ Yorùbá, ẹ pààyàn sí lọ́rùn, ẹjọ́ lókùú èèyàn lọ́rùn.
Àbíṣe rò pé àwọn tí wọ́n pa ẹni Ìmáàmù Abdul Fatai tí wọ́n pa.
Ṣe rò pórúkọ ọmọ Adéyẹmọ lè tán lẹ́nu ìyàwó àtàwọn ọmọ ẹni? Wọ́n mọ̀ sọ títí ayérayé náà ní ìpele Sunday Igboho ni wọ́n ká bàbá wa mọ́, ni wọ́n pa bàbá wa sí i. Ẹ ti ọmọ Adéyẹmọ sínú àjàgà mọ́ lè gbàgbé, ẹ ti ọmọ Adéyẹmọ sínú ìbànújẹ́ mọ́ lè gbàgbé. Àtẹ̀bí àtàrà àtìyàwó àdògán àtọmọ ẹ̀, ǹjẹ́ wọ́n lè gbàgbé sí ọmọ Adéyẹmọ nínú ìgbésí ayé wọn ni? Àrọ́mọdọ́mọ wọn látòrí ìpele kìíní àtàyámọ́lì kìyàmọ̀ ni wọ́n mọ rántí ọmọ Adéyẹmọ nínú ayé wọn pé ilé ẹni tí bàbá wa pọ̀ ọmọ wọn, wọ́n pa ilé ẹni tí wọ́n pa bàbá wa sí rèé. Tí gbogbo àwọn ọmọ Adéyẹmọ, àwọn ọmọ olóyè Sunday Igboho, ọmọ Adéyẹmọ tí wọ́n bá dàgbà, tí wọ́n bá tójú bọ́, tí wọ́n ti jẹ́ èèyàn nínú ayé, Bí àwọn ọmọ Àdògán àbáwọn ọmọ Imam Abdul Fatai bá pàdé wọn, wọn náà ọmọ náà ò ní gbàgbé tán. Ẹ wo owó àgbákò tẹ dá sólóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ Ọ̀ṣà lọ́rùn. Síbẹ̀síbẹ̀ náà ẹ tún ní ó mórí wá kó fọrùn lẹ̀ pé àfi kẹ́ ẹ tún pa á. Nínú ọ̀sùn yìí wọ́n bà dúkìá rẹ̀ jẹ́, bó tiẹ̀ sí lè nǹkan yẹ lọ́run tí bá wa tún un ṣe padà. Nínú ọ̀sùn yìí nìyá tó bí lọ́mọ kúlè. Kí lẹ tún fẹ́ gbà lọ́wọ́ ọmọ Adéyẹmọ tí ò fi lẹ̀? Kí lẹ tún fẹ́ gbà lọ́wọ́ ọmọ Adéyẹmọ tí ò fún yín? Ẹgbẹ̀mí ìyá rẹ̀, ẹgbẹ̀mí ẹ̀gbọ́n rẹ̀, ẹgbẹ̀mí ọ̀rẹ́ rẹ̀. Ẹ sáré kẹ́ ẹ gbé ṣubú, Ọlọ́run ò gbé ṣubú. Ẹ sáré kẹ́ ẹ pa ọba tó ní mí sọ wípé ọjọ́ tí mo dá fọ́mọ Adéyẹmọ ò tí ì tó. Ẹ sáré kẹ́ ẹ sọ́dà láàbò ara, Ọlọ́run ní mi ò ní pa sáyé. Ẹ sáré pé kí ọlọ́mọ Adéyẹmọ mọ́ sọ̀rọ̀ mọ́sẹ̀ pé ẹ fẹ́ gbọ́hùn ẹ̀ mọ́ nínú ayé. Ọlọ́run sọ pé mo pè é dá sọ̀rọ̀ ni, torí ẹ̀ ni mo ṣe jẹ́ ó mọ ọ̀rọ̀ sọ. Kí ló wá dé tọ́mọ Adéyẹmọ wá dé padà sílẹ̀ bàbá tó bí lọ́mọ lẹ bá tún gbógun dìde, iṣẹ́ ẹ̀fẹ́ ó wálé mọ́ ni? Ọlọ́run mọ̀mọ́ sọ wa lọ́wọ́ ẹni tó ń sọ ni tá a sọ. Ọlọ́run là wá lọ́wọ́ aláburú èèyàn tí ń bá wa jẹ, tí ń bá wa mu, tí ń bá wa sùn, tí ń bá wa jí o. Là wá lọ́wọ́ àwọn tá à ń sọ̀rọ̀ wọn ti dáadáa tí wọn ò bẹ́ lọ́hùn káwọ́ dàárọ̀ gbèlè padà lẹ́. Gbogbo àwọn tí wọ́n ń jáde fòròfòrò bí èkété tó ń jáde láti inú ihò tó fẹ́ kó sọ́wọ́ apani, tó ń jáde nísìnyí tí wọ́n ń bọ́ sórí social media, tó ń gbóríṣiríṣi story jáde lórí ọmọ Adéyẹmọ, níbo ni gbogbo wọn wà tẹ́lẹ̀ nígbà tó ọmọ Adéyẹmọ ò tíì dé? Ibo ni gbogbo wọn mórí sígbà tó ọmọ Adéyẹmọ ò tíì dé? Kí ló dé tó ọmọ Adéyẹmọ dé tán tó wá sòkú ìyá tó bí lọ́mọ tí gbogbo yín wá ń jáde, tẹ wá ń fò jáde bí òkété nújù, tẹ wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ tí ò dá nípa ọmọ Adéyẹmọ? Kí ni tọ́mọ Adéyẹmọ gbé nígbà yín tẹ ẹ fi dandan àfi kẹ́ ẹ rẹ́yìn ẹ̀? Anyway, ọ̀dàlẹ̀ ti wà lọ́jọ́ tó ti pẹ́. Bá a bá rọ́dàlẹ̀ lénìí, kò jẹ́ kó yà wá lẹ́nu o, kò jẹ́ kó ká wa lára, kò jẹ́ kó bà wá nínú jẹ́. Mo fẹ́ yí ọ̀rọ̀ mi séwì nìyẹn. Bọ́dàlẹ̀ bá dìde nídìílé ìyá àbí nídìílé bàbá ẹni, má jẹ́ kó yà ọ́ lẹ́nu, má jẹ́ kó jọ ẹ́ lójú. Ọ̀dàlẹ̀ tí ń bẹ láyé àwọn baba ńlá baba wa, Ìlọ Àfọ̀njá, history àwọn baba wa tá a bá nílẹ̀ lọ́jọ́ tó ti pẹ́, kò sí ní tá a gbọ́ nípa ìròyìn wọn náà ju pé wọ́n da ara wọn lọ. Wọ́n da ara wọn ní. Bàbá wa rọmọ Yorùbá kan sìn tó bá gbógun tọmọ Adéyẹmọ, kò jẹ́ kó yà wá lẹ́nu, kò jẹ́ kó bà wá nínú jẹ́. Ó jẹ́ ká mọ̀ pé kò sí tí wọ́n fi ń ròyìn àwọn baba ńlá baba wa jọ dalẹ̀ lọ. Kò sí tí wọ́n fi ń ròyìn àwọn baba ńlá baba wa ju pé wọ́n gbéra wọn ṣubú, wọ́n gbéra wọn lẹ́sẹ̀ lọ, wọ́n bà tira wọn jẹ́, wọ́n gbẹ̀mí lẹ́nu ara wọn. Kò lè jọ wá lójú bí wọlé ìbá wa ń jáde lónìí. Àtẹ̀yìn bàbá tọ́lọ́ ń pè dá sọ̀rọ̀, àtẹni tọ́lọ́ ń pè dá sọ̀rọ̀ nínú yín, bẹ́ẹ̀ bá wa ń jáde lónìí, bẹ́ẹ̀ bá ń ṣe lára ọmọ Adéyẹmọ,
Bẹ́ẹ̀ bá ń ṣe kéèta ọmọ Adéyẹmọ, bẹ́ẹ̀ bá lẹ́ sáfẹ́ pa náà ni ẹ fẹ́ rẹ́yìn ẹ̀ ni, báwọn baba ńlá baba yín ṣe ń ṣe nìyẹn
lọ́jọ́ tó ti pẹ́. Kò jẹ́ kó jọ wá lójú jẹ̀mọ́ àdúkà. Ìmọ̀ràn kékeré lèmi fẹ́ fọ́mọ Adéyẹmọ. Ẹ bá mi share prógrámù yìí, ẹ bá mi love, ẹ bá mi like, ẹ jó débi tí mo fẹ́ ó dé. Pàápàá jùlọ mo nímọ̀ràn kékeré tí mo fẹ́ fọ́mọ Adéyẹmọ Sunday Ìgbòho Ṣàwó bàbá Dámì. Sunday Ìgbòho ṣe pẹ̀lẹ́ o, òkè àgbà lóògùn yòówé. Ọmọ Adéyẹmọ ṣe pẹ̀lẹ́ o, òkè àgbà lóògùn yòówé. Òkìkí tí Ọlọ́run fún ọmọ Adéyẹmọ, òkìkí yìí pọ̀ jù, ó jọjọ́ orí ọmọ Adéyẹmọ lọ o. Nígbà tí Barrister tó máa kọrin jò ní, Barrister ní òkìkí tí mo ní yóò tó Èdùmàrè, Bá ń wá mi sí Èdùmàrè. Èmi náà wá ń sọ pípé ọmọ Adéyẹmọ, òkìkí tó o ní yóò tí ì tó. Béèyàn bá ṣoògùn òkìkí gan, kò jẹ́ kó kìkì ó pọ̀ tó báyìí. Ọmọ Adéyẹmọ òṣògùn òkìkí, òkìkí ẹ̀dẹ̀ wá pọ̀ tó báyìí lórí social media lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ máa yá àti ọdún ẹni tí ò bú ọmọ Adéyẹmọ ò jẹun lórí social media mọ́. Ẹni tí ò gbéṣù ọmọ Adéyẹmọ ò jẹun lórí social media mọ́. Ìwọ tó o bá ti sọ̀rọ̀ lórí ọmọ Adéyẹmọ, ayé ò tí ì gbọ́, ayé ò tí ì mọ̀ ẹ́. Ìwọ tó o bá jẹ́ blogger tó o tí gbé ọ̀rọ̀ táwọn agitator tó ń agitate fún ọmọ Adéyẹmọ ń sọ, ìwọ tó o bá jẹ́ blogger tó o tí gbé ọ̀rọ̀ tí wọ́n ń sọ nípa ọ̀rọ̀ ọmọ Adéyẹmọ, o ò tí ì di blogger, o ò tí ì di gbajúmọ̀, o ò tí ì lè pawó. Ìwọ tó o bá monetize page ẹ, tó o bá ti gbé ọ̀rọ̀ ọmọ Adéyẹmọ, ojú kan ló máa wà bí omi adágún. Irú òkìkí wo lọ́lọ́run wá ṣe fọ́mọ Adéyẹmọ tó tó báyìí? Àtọmọdé àtàgbà, kọ́mọdéyẹmọ mọ̀ tí ì sọ ha nínú ha tó sọ yẹn, wọ́n yọ̀rọ̀ 10 níbẹ̀. Kọ́mọdéyẹmọ mọ̀ tí ì sọ ho nínú ho tó sọ yẹn, wọ́n á yọ 20 ọ̀rọ̀ níbẹ̀. Kí ló dé? Ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, kí ló fi sórí tẹ́lòmí ò fi sórí? In tó ń bí wọn nínú gangan nìyẹn. Irú ilé wo ló kọ́ tẹ́lòmí ò kọ́ rí? In tó ń bí wọn nínú nìyẹn. Irú agbára wo lo ní nílẹ̀ Yorùbá tẹni tó ní jù ọ́ lọ ò sí nílẹ̀ Yorùbá? In tó ń ká wọn lára nìran nìyẹn. Ó ṣe lè jẹ́wọ́, ó ṣe lè jẹ́ Ìgbòho. Àwa tá a ti ń báṣẹ́ bọ̀ lọ́jọ́ tó ti pẹ́, kí ló dé tí wọn ò pé rí wa? Tó ti jẹ́ pé lọ́tún lósì Ìgbòho ni wọ́n ń pariwo. Agbára kí ni Ìgbòho ní gan? Agbára kí ló ní? Ògùn kí ló ní? Owó kí ló ní? Ọlá kí ló ní? Gbajúmọ̀ kí ló ní? Ọmọ ogun mélòó ní bẹ lẹ́yìn ọmọ Adéyẹmọ? Ní tó ń bí wọn nínú náà nìyẹn. Àmọ́ wá gbọ́, bọ́lọ̀ ń bá ti fọta ẹni rán ni mo ní kò lè pani mọ́. Bọ́lọ̀ ń bá ti fọ̀tá rẹ̀ hàn ẹ́, kò jẹ́ kó lè ṣekú pa ẹ́ mọ́. Ọmọ Adéyẹmọ, ìmọ̀ràn lèmi fẹ́ fún yín níwọ̀nba ṣókí lórí ètò mi nírọ̀lẹ́ yìí. Ọ̀rọ̀ yín kò yé èèyàn mọ́. Ọmọ Adéyẹmọ, ọ̀rọ̀ yín ò yé èèyàn mọ́, ó ti kọjá òye ẹ̀dá, ó ti kọjá òye ẹ̀dá o. Bẹ́lẹ̀ bá jáde, Ìgbòho yìí náà ni. Bẹ́lẹ̀ bá jáde, Ìgbòho yìí náà ni. Bẹ́lẹ̀ bá jáde, Ìgbòho yìí náà ni. Kí ló dé? Mo wá jókòó, mo ronú, ó dà pé má nìyí ò ń ṣe èèyàn lásán mọ́. Ọ̀rọ̀ ẹ ti kọjá bá a ti ń wò ó. Bóríire ẹni bá ṣèṣe fẹ́ tó náà lòkìkí náà ṣe máa ń pọ̀ sí i. Aṣọ ọmọ Adéyẹmọ fẹ́ ràánú gbà, aṣọ ló ń fẹ́ gbàdúrà rẹ̀ délẹ̀. Ó wá ní kí tajà tẹrú mọ sọ̀rọ̀ ẹ̀ láburú, kọ́ mọ fẹ́nu àbùkù kan. Ó mà ṣe o, pẹ́ni agbójú okùn lé ò jẹ́ ní agbá. Ọmọ Adéyẹmọ, wò ó, ìmọ̀ràn kan lèmi fẹ́ fún yín o. Olóyè Sunday Igboho ṣá, ọmọ Adéyẹmọ, ẹ bá mi ṣí ẹ program yìí kó dọ́dọ̀ olóyè. Kò tiẹ̀ sí program tó ọmọ Adéyẹmọ ṣe tí ò tiẹ̀ dọ́dọ̀ rẹ̀ tẹ́lẹ̀ náà. Ẹ bá mi ṣí ẹ program yìí kó dọ́dọ̀ olóyè Sunday Igboho ṣá, ọmọ Adéyẹmọ. Ọmọ Adéyẹmọ, mo fọlọ́n bẹ̀ yín, mo fìyà tó bí yín bẹ̀ yín, mo fi bàbá tó bí yín lọ́mọ mo fi bẹ̀ yín o. Mo forí àwọn ọmọ tẹ́ bí mo fi bẹ̀ yín, mo fọ ẹlẹ́dàá àwọn ìyàwó tẹ́ fẹ́ méjèèjì mo fi bẹ̀ yín. Ọmọ Adéyẹmọ, ẹ jókòó, ẹ fọwọ́ lẹ́rán. Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ẹ dákun, ẹ mọ̀ dá sí mọ́. Ẹ dákun, mo bẹ̀ yín torí Ọlọ́run. Ọ̀rọ̀ ìṣòro sọ, àmọ́ mo wà force láti jáde wá sọ̀rọ̀ ẹ̀. Nígbà tó yẹ kó ọmọ Adéyẹmọ tiẹ̀ wá sọ pé òun ò tiẹ̀ sí, mò ń ju pálẹ̀ juwọ́ ju sẹ́lẹ̀ gan-an. Ọmọ Adéyẹmọ dúró pé àní mi ò padà. N tó pa mí lẹ́kún nìyẹn níjọ́ tá a wà nílùú Ìgbòho tí mọ̀mọ́ tó bí olóyè Sunday ọmọ Adéyẹmọ ń bẹ nínú pósí báyìí. Mo ti sọ lórí program mi náà tí mo ṣe lọ lọ́hùn-ún.
Mr Wisdom ń bẹ níwájú, mo wà lẹ́yìn Wisdom. Ọmọ Adéyẹmọ sì ń sunkún, ó ń sọ̀rọ̀, omi wá ń bọ́ lójú wọn, wọ́n wá ń fọkàn akin gbé. Ẹkún yẹn wá, ó wá dọ́dọ̀ Mr Wisdom, ó padà wá connect mọ́ mi. Mr Wisdom wá ń sunkún níwájú, èmi wá ń sunkún lẹ́yìn. Kò sí nǹkan tó pa mí lẹ́kún jù bẹ́ẹ̀ ju wípé irú èèyàn wo gan ni má nìyí, irú ẹ̀dá wo gan lọ́lọ́run dán olóyè Sunday Igboho gan ládùúrú gbogbo àdánwò tó rí yìí, tí ó yẹ kó tún máa pariwo Yorùbá Nation no going back. Èmi máa ń sọ dáadáa, gbogbo àwọn tó já lágbára nínú ayé, tó ń pera wọn lálágbára lónìí, tó ń pera wọn láṣíwájú, irú àdánwò tó bọ́ ọmọ Adéyẹmọ, tí ìdá kan bá bá wọn nínú ẹ̀wọ̀n, ò ní sọ̀rọ̀ Yorùbá Nation mọ́. Ọ̀sùn téèyàn ṣe tó bà dúkìá rẹ̀ jẹ́, tó gbà ọ̀pọ̀lọpọ̀ nǹkan, ọ̀sùn téèyàn ṣe téèyàn fi ṣẹ̀wọ̀n, ọ̀sùn téèyàn ṣe tí ìyá ẹ̀ fi kú, tẹ́gbọ́n kú, tọ̀rẹ́ kú, tó dẹ̀ tún dúró lórí pé àní mi ò padà sẹ́ ẹ̀. Ó jẹ́ ká mọ̀ wípé Ọlọ́run ní dún lára ẹ̀, kì í ṣòun. Ní tó pa mí lẹ́kún nìyẹn o, ní tó pa mí lẹ́kún nìyẹn. Àmọ́ ọmọ Adéyẹmọ, mo bẹ̀ yín, ẹ dákun, mo fọlọ́run bẹ̀ yín, ẹ ju ọ̀rọ̀ lẹ Yorùbá lẹ̀. Ẹ jẹ́ kẹ́ni tó bá fẹ́ kú ó kú, ẹ jẹ́ kẹ́ni tó bá fẹ́ rùn òórùn, wọn ò lè pa wá tán, àwa tí wọ́n bá pakù náà láàkú. Ẹ dákun, ẹ ju ọ̀rọ̀ Yorùbá lẹ̀. Ìgbòho, ju ọ̀rọ̀ Yorùbá lẹ̀. Wọ́n ló lè ṣe é, kí ló dé tó òjòkó ara ẹ jẹ́? Wọ́n ní wúlígáàsì ní ẹ pọ́ ọmọ ọ̀tá ní ẹ Ìgbòho, ṣàfihàn lẹ̀. Wọ́n lẹ́ẹ̀ lọ léèwé. Olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ, ẹ jẹ́ kó yí wọn pé ẹ lọ léèwé lóòótọ́. Ẹ dákun, ẹ jẹ́ káwọn tó mọ̀wé ó ṣe é, ẹ jẹ́ káwọn tí wọ́n ní strategy mọ́ ṣe ń jagun, ẹ jẹ́ wọ́n ja nǹkan wọn. Mo fọlọ́run bẹ́ẹ̀ ni ọmọ Adéyẹmọ, dákun. Àwọn tí wọ́n mọ ogun jà, wọ́n lógun ò tí ì dé, tógun bá dé ẹ̀ mọ̀ páwọn lọ́mọ ogun, ẹ jẹ́ wọ́n kọ́ ọmọ ogun wọn jáde, ẹ jẹ́ wọ́n kojú ogun. Ọmọ Adéyẹmọ, fi wọ́n lẹ̀. Ọmọ Adéyẹmọ, jókòó jẹ́. Mú fọlọ́run bẹ̀ ọ́wọ́ bàbá dámì mọ́ sọ̀rọ̀ Yorùbá Nation mọ́. Ọ̀rọ̀ Fúlàní kúrò lórí ilẹ̀ bàbá mi. Ìgbòho, ọ̀ níyàá mọ́ láyé, ò níyàá tí wọ́n jí gbé. Ọmọ Adéyẹmọ ò ní bàbá tí wọ́n fẹ́ lọ ká mọ́lé tí wọ́n fẹ́ pa. Ọmọ Adéyẹmọ ò níyàwó tó fẹ́ gbé Nàìjíríà. Àwọn ọmọ rẹ̀ ò sí nílé. Mo fọlọ́run bẹ̀ ọ́, Ìgbòho ọmọ Adéyẹmọ, ó sì ní tó fẹ́ ṣe láyé tó pọ̀ gan-an. Ọmọ Yorùbá ò ṣeé gbèjà o, ọmọ Yorùbá ò ṣeé kú fún, ọmọ Yorùbá ò ṣeé nẹnu tọ́ fún. Gbogbo ń tọ́ ní ló fi jí ọmọ Yorùbá, kí iná padà fi sán fún ẹ, wọ́n padà fi ibi sán ni. Ṣe bọ́mọ Yorùbá nú àwọn ọ̀rẹ́ tó ní tó fọkàn tán, ìkànnù wọn náà ní pé àwọn DSS tó wá lé yín pé ẹ̀yà ẹ̀pa olóńgbò ẹ̀, ẹ̀pa olóńgbò ẹ̀, ẹ̀pa olóńgbò dúdú yẹn tájẹ̀ tiẹ̀.
Ó yẹ ẹ̀pà lágbájá, ẹ̀ mú lágbájá, ẹ bèrè àbúrò ẹ̀ báyìí báyìí báyìí, tó ń dákọ̀ gbogbo àwọn àbúrò ẹ̀.
Ṣé bí nínú àwọn ọ̀rẹ́ yín ni? Ṣe bọ́mọ Yorùbá ni àbí Yíbò ni ni? Ọmọ Adéyẹmọ, mo bẹ̀ yín ni, mo fọlọ́run, mo fànábì bẹ̀ yín, ẹ tí ẹ wo kú tí ìyá yín kú. Ìyá yín kú lọ́jọ́ àìtọ́jọ́ ni. Ìyá yín kú kú àìtọ́jọ́. Ìyá tó bí ìrẹ ọmọ Adéyẹmọ kú kú àìtóṣù ni. Ọlọ́run dáríjì mi, ìwọ ló ní kí ìwọ ló ń pa ni. Kì í ṣàsìkò tó yẹ kí ìyá rẹ ọmọ Adéyẹmọ kú ló kù. Nínú àwọn tó pa mí lẹ́kún lọ́jọ́ náà, ńjọ́ tó lóye Sunday Igboho ń sọ̀rọ̀ nílùú Ìgbòho nìyẹn, nínú church. Ṣé ká sọ pé kú Ọlọ́run ló pàyà tó bí ẹ lọ́mọ ni? Ikú ọmọ kọ́ ló pàyà tó bí ẹ lọ́mọ, ọmọ Adéyẹmọ. Ikú ọmọ kọ́, ikú Ọlọ́run kọ́, ikú ọmọ nìyá tó bí ẹ lọ́mọ kú. Ikú pé táwọn ìjọba ayé bá kọ̀ jálẹ̀ tán, bá náwọn ò fi ọ́ lẹ̀, máa lọ bájọba ọ̀run kó fọmọ mi lẹ̀. Ìyá rẹ̀ sì wọlé, ó ṣe bí abiyamọ. Ọmọ Adéyẹmọ, ìyá tó bí ọlọ́mọ wọlé, ó ṣe bí abiyamọ. Ipò òun ṣàfẹ́ gba ọmọ òun sílẹ̀ pé kọ́mọ òun bọ́ nínú ìdààmú, kó bọ́ nínú wàhálà tó wà yẹn. Mọ̀mọ́ tó bí lọ́mọ ṣe bí abiyamọ. Bàbá yẹn sì fi ayé lẹ̀ lọ́jọ́ tí ò jẹ́ kí ó fayé lẹ̀.
Ọba Adéyẹmọ, fi wọ́n sílẹ̀. Kí ló dé tẹ́ ẹ̀ fi wọ́n sílẹ̀ kí wọ́n ṣe nǹkan wọn? Kí ló dé? Ọmọ Adéyẹmọ, fi wọ́n lẹ̀. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yẹn, bá mi share program yìí, ẹ jẹ́ kó dọ́dọ̀ ọ̀dọ̀ olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ. Èmi ní nọ́mbà wọn lọ́wọ́, mo ti bá wọn sọ̀rọ̀ rí WhatsApp dáadáa, àmọ́ ìgbà táwọn olè tí wàá ká mi mọ́ tán ti kó gbogbo fóònù mi, mi ò ní nọ́mbà wọn mọ́, mi ò láǹfààní àti bá wọn sọ̀rọ̀ mọ́. Tí n bá láǹfààní àti bá wọn sọ̀rọ̀ ni máa send message, voice note sí wọn, máa fi bẹ̀ wọ́n. Ọmọ Adéyẹmọ, ẹ fọ̀rọ̀ Yorùbá sílẹ̀. Ìyá tó bí yín púpọ̀ àìtọ́jọ́ ni, kì í ṣègbà tí ìyá yín kọ́lẹ̀ ló kù. Ìyá yín kúkú pé kó lè bọ́ nínú ìṣòro, kó bọ́ nínú wàhálà. Síbẹ̀síbẹ̀ náà, o tún dé, o wá ṣòkú ìyá rẹ, o tún sọ̀rọ̀, wọn tún ní kó mórí wá, kó fọrùn lẹ̀. Ọmọ Adéyẹmọ, mo fọlọ́run bẹ̀ yín, mo fọlọ́run bẹ̀ yín, mo fọlọ́run bẹ̀ yín, ẹ má dá sọ̀rọ̀ Yorùbá Nation mọ́. Ẹ fi ọ̀rọ̀ Yorùbá Nation sílẹ̀, ẹ fi ọ̀rọ̀ Fúlàní sílẹ̀. Ẹ jọ, mo fọlọ́run bẹ̀ yín, ẹ má dá sọ̀rọ̀ Fúlàní mọ́. Gbogbo ẹni tọ́lọ́ ń bá fi ikú rẹ̀ sọ́wọ́ Fúlàní, ẹjọ́ pa wọ́n. Gbogbo ẹni tọ́lọ́ ń bá pa, tọ́lọ́ ń bá kádàrà pé kú Fúlàní ni ó kú, ẹjọ́ Fúlàní ó pa wọ́n o. Gbogbo ẹni tọ́lọ́ ò bá kádàrà pé Fúlàní ni ó pa, Fúlàní ò ní rí wọn pa. Ojoojúmọ́ la fi ń travel, la fi ń lọ ìrìn àjò, ọkàn wa ò balẹ̀, ọkàn wa ò balẹ̀. Àjàjà tí mọ́tò bá tẹ bírèkì lójijì, gbogbo wa la ti máa kú sára, gbogbo wa la máa bẹ̀rù pé kí ló pàdé níwájú. Ọmọ Adéyẹmọ, ẹ jọ̀ọ́, èmi ń bẹ̀ yín ni. Adéyẹmí Ọlọ́fà ló kọ mi, ẹ sì mọ̀ mí. Kò dìgbà tí bá júwe ara mi. Ẹ dúró tíyàwó yín, ẹ dúró tàwọn ọmọ yín. Ẹ jọ̀ọ́, mo fọlọ́wọ́n bá mo fi bẹ̀ yín. Ẹ kì í ṣe mùsùlùmí lóòótọ́, mo fi inú àwẹ̀ tá a wà yìí mo fi bẹ̀ yín. Ẹ mójútó ọrọ̀ ayé yín, ẹ fàyè aláyé lẹ̀. Ayé aláyé tẹ̀ ń mójútó, tẹ̀ gbé tí yín lẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan, ibi náà ni wọ́n padà fi ń sun yín. Èpè náà tún padà fi ń ránṣẹ́ sọ́ta yín. Wọ́n lẹ́ mọ̀wé, ẹ fà wọn tí wọ́n mọ̀wé lẹ̀ kí wọ́n ṣe é. Wọ́n lẹ́ lọ́gbọ́n lórí, ẹ fà wọn tí wọ́n lọ́gbọ́n lórí lẹ̀, jẹ́ kí wọ́n ṣe é. Ọmọ Adéyẹmọ, wọn ní ò ní làákàyè, fà wọn tó ní làákàyè lẹ̀ kí wọ́n ṣe é. Ọmọ Adéyẹmọ, wọn lágídí ọmọ ọ̀tá lọ ń ṣe, ẹ fi wọ́n lẹ̀, jẹ́ kí wọ́n ṣe é. Wọ́n lẹ̀ mógún jà, wọ́n ní fẹ́ẹ̀sì ló ń wọ̀ kiri, wọ́n níṣẹ́ ni tó fẹ́ jagun nìyẹn. Wọ́n lágbádá ló yẹ kó mọ̀ kó sọ́rùn. Wọ́n ní tó o bá jẹ́ ológun gan, wọ́n lágbádá ló yẹ kó mọ̀ wọ̀. Wọ́n ní lẹ̀kẹ̀ ló yẹ kó mọ̀ kó sọ́rùn, ìwọ òsì mọ́rú ẹ̀ ṣe. Ọmọ Adéyẹmọ, dákun, ẹ jọ̀ọ́, ẹ fi Yorùbá Nation lẹ̀. Mo fọ Ọlọ́run ọba, mo fi bẹ̀ yín. Alágbára pọ̀ ńlẹ̀ Yorùbá tí wọ́n lè dìde fúnlẹ̀ bàbá wọn o. Ìgbòho ṣá, ìwọ nìkan kọ́ lálágbára nílẹ̀ Yorùbá. Jẹ́ kí àwọn tí wọ́n tún lágbára jù ẹ́ ló dìde. Ìtò ṣe tó, ọmọ Adéyẹmọ, ìtò ṣe tó, ọmọ Adéyẹmọ, dákun. Gbogbo ilẹ̀ Yorùbá ò ní gbàgbé rẹ̀. Ìtò ti ṣe síwájú náà, ọ̀rọ̀ rẹ̀ ò lè kúrò nínú ìtàn. Ìtò ṣe síwájú, ọ̀rọ̀ rẹ̀ ò lè kúrò nínú ìtàn. Tó bá sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá lè ní ọmọ Adéyẹmọ, ọ̀rẹ́ orúkọ rẹ̀ ò lè kúrò nínú ìtàn. Ó ti tó, ó ti tó. Owó, owó, owó bàbá dámi, ó ti tó, ó ti tó. Mo fọlọ́n bẹ̀ yín. Ẹ níyà láyé mọ́, ẹ ní baba láyé mọ́. Àsìkò tí ìyá yín fẹ́ máa gbádùn yín gẹ́gẹ́ bíi pé mo bímọ, àsìkò tó ń gbádùn yín sí oníyá yín fòṣánlẹ̀ tó kú nítorí wàhálà tí yín. Àsìkò tí ìyá yín jẹun yín tó gbádùn, àsìkò tó yẹ kí ìyá yín bẹ tó ó ti ń gbádùn náà, ó jẹ́ kí ìyá yẹn ó gbádùn yín dọjọ́ kú ni. Nítorí tí ìyá yẹn fi ló ṣe bí abiyamọ. Ìyá tó bí yín lọ́mọ ṣe bí abiyamọ nítorí pé òun fẹ́ la ọmọ òun. Ọmọ Adéyẹmọ, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín, mo fọlọ́run bẹ̀ yín, ẹ dákun, ẹ sinmi fọ̀rọ̀ Yorùbá Nation, ẹ má dá sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá mọ́.
Ẹ má dá sọ̀rọ̀ ọmọlẹ̀ Yorùbá mọ́, ẹ má dá sí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá mọ́. Ẹ jọ mo fọlọ́n bẹ̀yìn, ẹ kì í ṣọ́ máa lè. Ẹ kì í ṣe ọmọ àlè, ọmọ ọkọ ni ẹ ti jẹ́wọ́ ọmọ ọkọ síwájú ọmọ Adéyẹmọ. Gbogbo ayé náà dẹ̀ ti mọ̀ pé ọmọ ọkọ ni. Gbogbo ilẹ̀ Yorùbá ni wọ́n mọ̀ pé ọmọ ọkọ ni ẹ, olóyè Sunday Igboho ṣá ọmọ Adéyẹmọ. Kékeré ọmọ inú ilé mọ̀ pé ọmọ ọkọ ni ẹ, àgbàlagbà mọ̀ pé ọmọ ọkọ ni ẹ, kódà gbogbo àwọn ọba wọn mọ̀ pé ọmọ ọkọ ni ẹ. Ọmọ Adéyẹmọ, ó ti tó. Fìjálẹ̀ fáwọn tó tújú ẹ lọ kí wọ́n jà ètò kù. Kì í ṣe gbogbo ẹni tó bá bẹ̀rẹ̀ ogun ní ìmọ̀ rẹ́yìn ogun. Ìwọ ti bẹ̀rẹ̀ ogun nìyẹn, fáwọn tó lè rẹ́yìn, tó lè kẹ́yìn ogun yẹn lẹ̀ fún wọn lẹ̀ kí wọ́n ja ètò kù. Tí jagunjagun bá dúró nídùú pé èmi mo fẹ́ jà tẹ̀, èmi ni mo fẹ́ ja ogun yìí parí, ó ṣeé ṣe kí irú jagunjagun bẹ́ẹ̀ ó bógun lọ. Ọlọ́run ò ní jẹ́ ó bógun lọ, ọmọ Adéyẹmọ. Ẹ jọ̀ọ́, ọmọ Adéyẹmọ, ẹ fi ọ̀rọ̀ Yorùbá Nation sílẹ̀, ẹ fi ọ̀rọ̀ Yorùbá Nation sílẹ̀. Ilẹ̀ Yorùbá ò lè parun o. Èyí tẹ́ ẹ ti kọ sílẹ̀, lẹ́tà tẹ́ ẹ ti kọ sílẹ̀, ọmọ Adéyẹmọ, títí ayérayé là á mọ̀ ká. Àwọn ọmọ tá a bí ti ń kà á, àwọn ọmọ táwọn náà bá tún bí ó tún kà á. Ìtọ́ ti kọ sílẹ̀ yóò lè parun o. Ibi tó ọba adé, ọmọ Adéyẹmọ ti tó gẹ́ẹ́. Ọmọ Adéyẹmọ tó o, ọmọ Adéyẹmọ tó. Ẹ má jẹ́ kí àwọn ọba ilẹ̀ Yorùbá, ẹ má jẹ́ tì yín o, ẹ má jẹ́ tì yín. Ẹ dákun. Ẹni tá a fẹ́ lò tó ń dárin òun lọ̀rọ̀ rẹ, ọmọ Adéyẹmọ o. Ìwọ Moise, àbí kí ló pe rẹ, Moise Dean Akínọlá yìí, olémi ni mo sọ rubbish. Gbogbo àgbákò tó ju ọmọ Adéyẹmọ rí láyé, ojú rẹ ó rí, ojú bàbá tó bí ẹ lọ́mọ ó rí, gbogbo ẹbí ẹ lápapọ̀, gbogbo àdánwò tí máa yẹn fèsì láyé, Ọlọ́run ò jẹ́ kí ìwọ náà pass through ẹ̀. Ọlọ́run wọlá anú àwẹ̀ tá a wà yìí, yóò wọlá gbogbo orí tí ń gbàwẹ̀ lọ́wọ́ Muizideen. Gbogbo àgbákò tó ju ọmọ Adéyẹmọ rí, gbogbo ẹ̀ ló máa bá wọn witness kó tó kú láyé. Kò ní sí kanú ẹ̀ tí ò ní ṣẹlẹ̀ sí ẹ. Mo ń sọ̀rọ̀, mo ń yọ mi lójú, mo ń pìtì ọmọ ìyá mi. Mo wá sọ wípé kó fi ọ̀rọ̀ Yorùbá sílẹ̀. Ó sọ pé mi ń sọ rubbish. Tí gbogbo ayé bá ń dá sọ̀rọ̀ láyé, gbogbo ọmọ tó bá bí láyé, ọba tó ní mi ò ní pè wọ́n dá sọ̀rọ̀. Ìwọ gan fún ààrẹ wa parẹ́ mọ́nú ayé ni. Tó o bá ti ní lárí tẹ́lẹ̀, wá jábọ́. Tó o bá wá tì ní lárí tẹ́lẹ̀, ò ní bá wọn rọ́wọ́ yọ tálíkìyà mo fi dé. Bó ṣe máa jẹ́ nìyẹn. Ọmọ Adéyẹmọ, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ fi ọ̀rọ̀ Yorùbá lẹ̀. Ẹ fọ̀rọ̀ Yorùbá lẹ̀, ẹ má dá sí mọ́. Kò sí nǹkan tó lódodo kan lè ṣe láàrin àwọn jẹgúdújẹrá 1 million. Ìgbòho, ẹ fi Yorùbá lẹ̀, ẹ fi ọ̀rọ̀ Yorùbá sílẹ̀. Ẹ fi ọ̀rọ̀ Yorùbá sílẹ̀ o, ẹ má dá sọ̀rọ̀ Yorùbá Nation mọ́. Ìmọ̀ràn mi ní ṣókí fún olóyè Sunday Igboho nìyẹn. Ṣé wá rí ẹ̀yin bàbá tí ẹ̀ ń jáde, gbogbo ẹ̀yin bàbá tẹ̀ ń jáde, tẹ̀ ń jáde fọ́mọ Adéyẹmọ lásìkò yìí, tẹ̀ ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa ọmọ Adéyẹmọ, gbogbo ẹ̀yin bàbá yìí, nígbà wo, níbo lẹ wà nígbà táwa nígbà ojú náà, nígbà táwọn face everything lórí social media yìí? Ibo lẹ wà? Ibo lẹ gbogbo ẹ̀yin bàbá yìí wà nígbà tí àwa ń jáde tán dáadáa, tá à ń jáde láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, tójú ogun lé? Ibo lẹ wà lórí social media yìí? Àmọ́ gbà tọ́mọ Adéyẹmọ dé, Ní gbogbo yín wá jáde, wọ́n fún yín ní ọ̀dà pé kẹ́ jáde, kẹ́ wá máa sọ̀rọ̀. Àtẹni tó mọ̀rọ̀ sọ nínú yín, àtẹni tí ó mọ̀rọ̀ sọ, gbogbo yín wá jáde lórí social media, ẹ wá bẹ̀rẹ̀ sí ní sọ kátikàti, ẹ wá bẹ̀rẹ̀ sí ní sọ mọ̀nàmọ́ná. Gbogbo ẹ̀yin bàbá yìí gbàgbé ipe ibi tọmọ ibi tágbàlagbà bá wà lọmọ kéèké tí ń bà. Bàbá kan jáde lánàá, dàgbà mọ́ dánú, onígbòho wá gbẹ nìkan lẹ̀ níbì kan jọ́ kan, bí àbì kan lópin àbí lábẹ́òkúta bí wọ́n pé wá gbẹ nìkan lẹ̀, òun ní kan dè mọ́lẹ̀, òun ní kí wọ́n mú mọ́lẹ̀. Ìgbòho ṣàkó kò lè ó mojú òun dáadáa mọ́ àwò báyìí, igi tá a bá fojú di ó lè gbé ní ṣubú. Ọmọ tẹ́ ẹ ti jọ pàdé láti bí 20 ọdún, tó o bá tún bá pàdé, mọ́ fojú di mọ́, ó lè ti jù ẹ́ lọ nínú ayé. Bàbá kan náà ń jáde, bàbá yẹn ti bóra tán báyìí. Bàbá tó já sí wípé ọ̀rọ̀ tẹ́ ń sọ, tó yẹ pé fídíò tẹ́ ń ṣe, àwọn 1,000 tó wọ́n 1,000 bá ń wò yín, àwọn 950 ní gbé yín ṣépè. Ẹ̀yin bàbá tẹ́ torí ń tẹ́ fẹ́ jẹ láyé, tẹ́ ń bá dọ̀la àwọn ọmọ yín jẹ́, tẹ́ wá ń sọ̀rọ̀ mọ̀nàmọ̀nàmọ̀nà, tẹ́ ń sọ̀rọ̀ kò gbé kò gbé sọ́mọ Adéyẹmọ, ẹ má wọrí, gbogbo yín lẹ máa padà rí ṣe bí ẹ̀fọ́ ilé tiwa kì í wù wá ni. Gbogbo yín máa padà káṣọ ogun sọ́rùn, ẹ máa padà fèsì ogun. Ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ ká another person come outside. Yes, kò sí ẹni kí wọ́n mọ jáde, wọn ò tí pọ̀ tó, wọn ò tí pọ̀ tó lórí ọmọ Adéyẹmọ. Ẹ jẹ́ kí wọ́n jáde sí dáadáa o, ẹ jẹ́ kí wọ́n jáde kọ́ máa bọ̀ sí, wọn ò tí pọ̀ tó o. Gbogbo lẹ́tà táwọn náà ń kọ́ lẹ̀ yẹn, ọmọ wọn kà á. Dédé lẹ́tà tó ọmọ Adéyẹmọ kọ sílẹ̀ yẹn, ọmọ àrọ́mọdọ́mọ ẹ̀ ni wọ́n máa kà á títí ayérayé. Ṣé báwa ń kà á lọ́wọ́ ń sìn, àwọn ọmọ wa náà tún kà á. Gbogbo ẹ̀yin bàbá tẹ̀ ń jáde yẹn náà, gbogbo ọ̀rọ̀ tẹ̀ ń sọ lẹ̀ yẹn, àwọn ọmọ yóò padà gbọ́, àwọn ọmọ yóò padà kà á. Gbogbo àwọn Fúlàní ń wọlé sí Nàìjíríà, wọ́n ń wọlé sílẹ̀ Yorùbá níjọ níjọ. Àwọn Fúlàní ń wọlé sílẹ̀ Yorùbá ní sọ̀rí ní sọ̀rí. Àwọn Fúlàní láyà, wọ́n ń jáde sórí social media, wọ́n ń lérí sí ilẹ̀ Yorùbá, wọ́n ń lérí sọ́mọ Adéyẹmọ. Kàkà kí ẹ jẹ́ ká jókòó ká ronú, ká wò pé ikú tó máa ń pa ikú tó ń pojú gbà ẹni, òwe ní pa fún ni. Gbogbo yín wá fèsì ọmọ Adéyẹmọ, ẹ wá bẹ̀rẹ̀ sí ní bu, ẹ ń sọ̀rọ̀ kò gbé kò gbé sí láti fi já wálẹ̀. Bẹ́ẹ̀ sì ni àwọn Fúlàní múra ogun, ẹ̀yin múra ọ̀tẹ̀. Ojoojúmọ́ náà àwọn Fúlàní múra ogun, ẹ̀yin ọmọ Yorùbá ẹ̀ múra ọ̀tẹ̀, ẹ̀ múra kéta. Ó mọ̀ ṣe o, mo mọ̀ sínú èdè yà láyé tí mo wá o. Kò jẹ́ kó lọ ń dá mi sínú Yorùbá. Mo wo fídíò kan, àwọn ọmọ Fúlàní dẹ̀ lọ rẹ ọ̀n rẹ ọta àbọn, ta ló ń fẹ́ fi pa. Ẹ jọ, mo fọlọ́n bẹ̀yìn sà, ẹ má ní kò jẹ́ kí n sọ̀rọ̀ tí ò dá sí ẹ̀rọ kan o. Ẹ jọ, mo fọlọ́n bẹ̀yìn sà, ẹ jọ. Bẹ́ẹ̀ lẹ sọ lóòótọ́ ni, mi ò lè expect kí everybody understand nǹkan tí mò ń sọ. Àmọ́ Ànábì ní alifitinatu naim lánàá láì man àìkẹsà, tí wàhálà bá jókòó jẹ́jẹ́ mọ́ lọ tọ̀. Ànábì ní tó o bá ti ní nǹkan rẹ tó o lè fi dá sí tí wọ́n ń sọ níbi tó inú ìjọ tó wọ̀, tó o bá ti ní contribution rẹ tó o lè contribute síbẹ̀, Ànábì ní fibẹ̀ sílẹ̀ ni. Nígbà tí mo wá sọ̀rọ̀ tí mo ń yọ mi lójú, tẹ́nìkan wá ní mò ń ṣe rubbish. Bàbá yìí tí mo ti sọ yẹn ti ṣẹ́ mọ́lá o, tí gbogbo àwọn àfa ayé bá wẹ̀ fún, kò ní bọ́ ńbẹ̀. Kó lọlé babaláwo ogún, kò ní bọ́ níbẹ̀ o. Àfi tí n bá fẹnu mi ṣe ṣàdúrà fún padà lókù. Láì fẹnu mi ṣàdúrà fún, ẹ gbàgbé ẹ, kí wọ́n fi gbogbo ọṣẹ ayé wẹ̀ wà láì kò ní bọ́ níbẹ̀. Ẹ mọ trace ẹni yẹn, ẹ mọ trace, ẹ mọ wò gbèsè ayé ẹ bí ó ṣe mọ lọ. Bí yẹn ṣe rí nìyẹn. Bàbá, ẹ jọ̀ọ́, ẹ má dá mi padà sẹ́yìn. Ẹ jọ̀ọ́, mo fọlọ́n bẹ̀ yín. Àwọn Fúlàní múra ogun ní gbogbo ojoojúmọ́. Wọ́n wá ṣe fídíò kan, wọ́n tún wá wọ́n post ẹ̀ ní, Wọ́n wá ń rẹ ọta ìbọn, wọ́n rẹ sínú epo. Wọ́n ń rẹ ọta àbọn. Ọlọ́run ló mọrú nǹkan, Ọlọ́run ló mọrú nǹkan tí wọ́n ti dà sínú àwọn epo yẹn. Wọ́n wá ń rẹ ọta àbọn síbẹ̀, wọ́n tún wá ń fídíò ẹ̀. Wọ́n ń rẹ ọta àbọn pẹ̀lú oògùn. Ta náà fẹ́ fi bájà? Ta náà fẹ́ fi kojú? Wọ́n ṣe gbogbo àwọn ètò sílẹ̀ torí èèyàn ọmọ Yorùbá tẹ̀ ń bìlífù pé ẹ lóògùn. Wọ́n ṣe gbogbo àwọn nǹkan yìí sílẹ̀ nítorí pé wọ́n rí pé ẹ̀ ń lérí pé ẹ lóògùn. Ẹ má sì já tanra wa, ẹ já bára wa sọ reality. Wàláhì tàláhì súnmọ́ bí láì làzim, Yorùbá ò lóògùn tó Fúlàní. Yorùbá ò lóògùn tó Fúlàní. Ẹ gbàgbé ẹ, Fúlàní ní àṣírí lọ́wọ́. Fúlàní ní àṣírí tó ń jẹ́ lọ́wọ́. Mo ti bá wọn ṣe rí, mo ti bá wọn rìn rí, mo ti ní wọn lọ́rẹ̀ẹ́ rí. Mo ti bá wọn ṣe rí, mo ti bá wọn jẹ, mo ti bá wọn mu rí, mo ní wọn lọ́rẹ̀ẹ́ rí. Wàláyà, àṣírí tí ń bẹ lọ́wọ́ Fúlàní, Yorùbá ò ní. Ẹ gbàgbé ẹ, Fúlàní ò lóṣù wọn léṣù tí wọ́n ń bọ o. Fúlàní ò ní Ṣàngó Ọlọ́bàtálá o. Wọn ò ní nǹkan kan míì tí wọ́n ń ṣe o. Bọ̀ nínú àṣírí kundi, tó bá ń wá àṣírí tó ń jẹ́ lọ sọ́dọ̀ Fúlàní. Èmi ti bá wọn ṣe dáadáa, mo ti gbàṣírí lọ́wọ́ Fúlàní rí dáadáa tó jẹ́ kọ̀fà. Àwọn Fúlàní wá ń rẹ ọta àbọn pẹ̀lú oògùn. Wọ́n ń rẹ nítorí ẹ̀yin Yorùbá tẹ̀ ń wúra yín níwo pẹ̀lú oògùn. Wọ́n múra ogun sílẹ̀. Àwọn kó ló kan yú Fúlàní pẹ̀lú pé kó kó aṣọ oògùn sọ́rùn? Kò sí ní tó kan Fúlàní. Ẹ má jà tara wa, tí Fúlàní ò bá de òǹdè pàápàá, tẹ́ ẹ bá pàdé Fúlàní, ẹ mọ̀ pọ́kùnrin ni. Ẹ gbàgbé ẹ. Fúlàní tí wọ́n ṣoògùn tán ṣe nǹkan sára màálù, tí wọ́n sì ń yin màálù níbọn, tíbọn ò sì ran màálù. Ẹ gbọ́, wọ́n ṣe oògùn sára màálù, wọ́n sì ń yin màálù níbọn ní AK-47, kò sì wọ ara màálù. Ṣe èrò pé àwọn Fúlàní ń bá yín ṣàwàdà ni? Ẹ jọ̀ọ́, tí Fúlàní bá fẹ́ gbalẹ̀, ẹjọ́ gbalẹ̀. Tó bá fẹ́ gbà ó, kọ́ṣà tí mọ́ délé bàbá mi káàmọ̀ tó ìgboro nílé dáàdì mi wà, kọ́tì ẹ̀ tó sọ pé àwọn máa jẹ̀dé gbòòrò, wọn tiẹ̀ lè jẹ̀dé gbòòrò. Gbogbo ilẹ̀ bàbá ńlá bàbá yín tó bá fẹ́ gbẹ̀jẹ́, Fúlàní ó gbà á. Ẹ̀yin lẹ nílẹ̀ tó fẹ́ gbà á wò nílẹ̀ tí Fúlàní fẹ́ gbà. Gbogbo ẹ̀yin bàbá yẹn wá ń fò jáde, ẹ wá ń sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin bàbá tó yẹ kẹ́ ẹ máa tútútú, la ilaha illallah, ẹ lọ́mọ rí náà ni. Bẹ́ẹ̀ bá ní ọmọ rẹ ni, ẹni kọ́ ló yẹ kẹ́ ẹ mọ́ tari sí, yẹ kẹ́ ẹ mọ́ wáta wá sọ̀rọ̀. Ó yẹ kẹ́ ẹ mọ́ tari àwọn ọmọ yín síta ní bóyá ìwọ náà dìde. Bọ́tẹ́ ẹ lọ́mọ rẹ tẹ́nu ẹ tọrọ láwùjọ, òun ló fà á tẹ́ fi ń jáde fúnra yín. Ẹ ń kó lẹ̀kẹ̀ sọ́rùn, ẹ ti bóra tán, ẹ wá ń sọ̀rọ̀ tó yẹ ká máa bá lọ́nu ọmọ kéékèèké, òun la wá ń bá lẹ́nu ẹ̀yin àgbàlagbà. Ibi tó yẹ ká ti rí ọgbọ́n awárágọ̀ níbẹ̀.
Ẹ̀yin bàbá wa tó yẹ ká máa wò láríkọ́ṣe, àwa ń wò yín níwò pé ṣàgbàlagbà dẹ̀ ní eléyìí báyìí.
Ẹ jọ̀ọ́ ẹ̀yin bàbá, ọmọdé yẹn máa sọ̀rẹ́ńdà fún yín, kẹ́ ẹ take over, ẹ máa ṣe nǹkan yín lọ. Ẹ take over, ẹ máa ṣe nǹkan yín lọ. Gbogbo àwọn ọ̀dọ́ tẹ́ ń jáde nínú OPC lónìí, tóníkálukú náà kàn ń bẹ́ jáde, tẹ́ kàn ń bẹ́ jáde, àánú yín ṣe mí. Ẹ wò, rántí àtúbọ̀tán. Fúlàní múra ogun, ẹ̀yin múra ẹjọ́ lórí social media, ẹ̀yin ń ṣí ọ̀tẹ̀ kiri lórí social media. Ìgbòho ló yẹ kẹ́ ẹ máa dojú ìjà kọ. Ẹ dojú ìjà kọ ọkọ àwọn tí wọ́n sọ pé wọ́n sọ̀rọ̀. Ẹ wọ mo wo program yèyé dára àbí ní Yorùbá Wuyì níjẹta àbíjọ́ wo, wọ́n wá sọ àwa tá à ń travel dáadáa, a mọ bí àwọn Fúlàní ṣe ń wọlé. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ wà ní diaspora, wàláhì àwọn Fúlàní ń wọlé sílẹ̀ Yorùbá. Ojoojúmọ́ ni wọ́n fi tírélà lòdù wọn wọlé. Kí ni wọ́n á ṣe gangan? Kí ni èròǹgbà wọn gangan? Kí làníyàn wọn gangan?
Wàláhì lazim, ojoojúmọ́ ni tírélà ń wọlé sílẹ̀ Yorùbá tó ń kó Fúlàní wọlé. Ojoojúmọ́ ni tírélà ń wọlé sílẹ̀ Yorùbá tó ń kó Fúlàní wọlé, every day. Wàláhì sumọ́ bí láìla, èmi máa ń travel gan. Kò sí ọ̀sẹ̀ kan tí mi kì í travel. Mo máa ń travel gan. Mo tún ṣẹ̀ṣẹ̀ dé mi ni, mo tún ṣẹ̀ṣẹ̀ travel dé ni lẹ́yìn ìgbà táwọn olè wá ká mi mọ́, tán gba gbogbo nǹkan mi, tán gba fóònù, tán gba gbogbo ẹ̀. Mo tún ṣẹ̀ṣẹ̀ tún travel, mo tún ṣẹ̀ṣẹ̀ dé padà ni. Èmi ń travel gan. Àwa tá a wà lórí express, a mọ̀ pé ojoojúmọ́ ni Fúlàní ń wọlé. Kí ni èròǹgbà àwọn tí Fúlàní ti ń wọlé wá ní gbogbo ìgbà? Wọ́n prove pé àwọn jù wá lọ, àwọn pọ̀ jù wá lọ. Wọ́n wá ń da gbogbo àwọn ọmọ wọn ránṣẹ́ sílẹ̀ Yorùbá. Kí lè rò pé wà nínú èròǹgbà wọn? Wọ́n ní bàbá Tinubu náà ti ní kẹ́ ẹ tulẹ̀ fún wọn, kẹ́ ẹ fún wọn láàyè, ẹ fún wọn lọ́gbà, ẹ fún wọn ní ààyè kán máa ṣe gbogbo ṣe bó ṣe wù wọ́n. Ọmọdé yẹn, dákun, fi wọ́n lẹ̀. Kàkà kí gbogbo wa jọ jókòó, ká fi ọ̀tẹ̀ lẹ̀ lásìkò yìí, ká fi ìlara lẹ̀, ká fi inú níbí nílẹ̀, ká wá jọ jókòó, ká jókòó sórí round table, ká jọ sọ̀rọ̀. Ọmọdé yẹn mọ́dẹ̀ ń pariwo, "Ẹ síwájú kí n tẹ̀lé yín," ló ń sọ. Kò ní kẹ́ ẹ jẹ́ kóun ó síwájú kẹ́ ẹ tẹ̀lé òun. Ó ní, "Ẹ síwájú kí n tẹ̀lé yín," ní sọ. "Ẹ síwájú kí n tẹ̀lé yín. Ẹni tẹ̀tẹ̀ bá ti pè mí, máa dá yín ló." Ẹ̀yin bàbá, kò lóun lóògùn, kò lóun lágbára kan tẹ́ ẹ̀ ní. Amọ̀pẹ́ lágbára jọ ọmọ Adéyẹmọ lọ. Ẹni kí lọ́mọ Adéyẹmọ sì ṣe? Ẹni kí ló ṣe? Nǹkan tí bàbá ti ṣe, tí bàbá ti ṣe, bàbá ti ṣe gbá, bàbá ti ṣàwo, bàbá ti ṣe kíní kan, bàbá ti ṣe kíní kan. Ntọ́ ọmọ Adéyẹmọ ṣe ní gbogbo wa ò lè gbàgbé. Ntí bàbá ṣe, àwo ò rí. Ntọ́ ọmọ Adéyẹmọ ṣe ní òun náà lè gbàgbé. Ẹ wá jẹ́ kí n sọ ọ̀rọ̀ kan fẹ́yìn bàbá yẹn kí n tó máa lọ. Gbogbo ẹ̀yin bàbá àtẹ̀yin brothers tẹ̀ ń jáde, tẹ̀ ń gbèjà bàbá wa rẹ, ẹ mọ́ gbèjà bàbá wa rẹ. Bàbá wa rẹ tó jẹ́ ara wọn gbé. Ẹ̀yin ni kẹ́ ẹ ronú ọjọ́ ọ̀la yín. Bàbá wa rẹ ti débi téèyàn máa ń dé nínú ayé. Bàbá wa rẹ Ọ̀nà Kakanfò, wọ́n ti débi téèyàn máa ń dé láyé. Kò síbi gíga téèyàn tún máa ń fẹ́ kóun dé láyé, ààrẹ ti débẹ̀. A kì í gbà kàtà lọ́wọ́ akitì àbára yẹn àgbàlagbà ṣe mọ́ pòwe. Ààrẹ ti débi téèyàn máa ń ga tán láyé. Ibi téèyàn máa ń ga dé láyé tó máa ń pa àmọ́ ti ga tán, ààrẹ ti wà níbẹ̀. Ẹ̀yin ni kẹ́ ẹ ronú ọjọ́ ọ̀la tí bẹ́ẹ̀ yìí náà ṣe fẹ́ ga láyé. Ẹ̀yin ni kẹ́ ẹ ronú ọjọ́ ọ̀la tiyín, bó lọ́jọ́ ọ̀la tiyín náà ṣe fẹ́ rí. Ọjọ́ ọ̀la ààrẹ ti dà. Ààrẹ ti níláárí. Ààrẹ Ọ̀nà Kakanfò tèmi, wọ́n ti níláárí, wọ́n ti di èèyàn, wọ́n ti rí bá ti ṣe, wọ́n ti rọ́nà gbégbá. Orúkọ wọn ò lè parẹ́ ní history. Bàbá tẹ̀ ń jáde, bàbá wa, bàbá abóra, abóra mọ́ níwà, abóra mọ́ mọ̀rọ̀ sọ, abóra mọ́ nílàákàyè. Ǹjẹ́ ṣé ntẹ́yìn fẹ́ kọ́ lẹ̀ nínú history lẹ́ ti ń kọ́ yìí? Ẹ̀yin náà lẹ́ ń sọ pé ntí ààrẹ ti ṣe, history ò lè gbàgbé ààrẹ. Ẹ jẹ́ ń béèrè lọ́wọ́ tí ń ṣe history tẹ́yìn kọ́ lẹ̀ yìí lẹ fẹ́ káwọn èèyàn ó mọ sọ lẹ́yìn tẹ́ ẹ bá lọ tán. Ààrẹ ti kọ́ history lẹ̀ lọ́tọ̀, ẹ̀yin náà dẹ̀ sáré kẹ́ ẹ kọ́ history tó dálẹ̀. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ́yìn náà ń jáde, èmi ni secretary bàbá rẹ, èmi ni workers bàbá rẹ, èmi ni mo ti wà pẹ̀lú wọn láti bí i 20 years, èmi mo ti kíní kan kíní kan. Ẹ̀yin náà kọ́ history lélẹ̀. Ààrẹ ti kọ́ history rẹ tí wọ́n lẹ̀. Ẹ̀yin náà sáré kẹ́yìn náà rí history rẹ kọ́lẹ̀. Ẹ sáré kẹ́ rí history rẹ kọ́lẹ̀, kẹ́ ẹ bá lè lábọ̀ rẹ̀. History tó máa Adéyẹmọ kọ́lẹ̀ yìí, gbogbo àgbáńlá yóò ní gbàgbé ẹ̀. Ẹ sọ country wo ló wà lénìí tí wọn ò ti mọ ẹni tí wọ́n pè ní Sunday Igboho, tí wọn ò ti máa dákọ Sunday Igboho nínú news wọn ni o, àbí nínú ọ̀rọ̀ wọn? Kò sírú country tó lè dénú ayé lẹ́ni tí wàá dákọ Sunday Igboho tí wọn ò ti gbọ́ ọkọ yẹn rí. History wo lẹ́yìn fẹ́ kọ́lẹ̀ gangan? History wo lẹ fẹ́ kọ́lẹ̀ fáwọn ọmọ yín? Ṣé n tẹ́ fẹ́ kọ́lẹ̀ fáwọn ọmọ yín náà ni pé ẹ ṣàfẹ́ bà ti Igboho jẹ́, ẹ fẹ́ jábọ́, ẹ ń sọ̀rọ̀ aburú sí, ẹ̀yin fẹ́ yẹ̀yẹ́, ẹ fẹ́ downgrade ẹ̀? Gbẹni tọ́lọ́hún gbé dìde tẹni kò ṣubú, bí ó ṣe wá ṣubú yóò ṣojú Olúwa. Ẹni tọ́lọ́hún, iṣẹ́ tọ́lọ́hún ti parí nígbòho, ẹ tì í tì kò tì, ẹ tẹ́ tẹ́ kò tẹ̀, ẹ mú mú kọ ẹ̀rí mú, ẹ fà fà kò fà. Ó jẹ́ kí ẹ mọ̀ pé Ọlọ́run ní sọ̀rọ̀ lára ẹ̀. History wo lẹ fẹ́ kọ́ ọ́ lẹ̀? Gbogbo ẹ̀yin bàbá àgbàlagbà tẹ́ ń jáde lórí social media ń sìn, tó jẹ́ kí ẹ jẹ́ àríkọ́ṣe rere fáwọn ọmọ yín, àríkọ́ṣe ìbànújẹ́ lẹ jẹ́ fún wa o. Gbèdé tó yẹ ká máa gbọ́ lẹ́nu yín Òun là ń gbọ́ lẹ́nu yín o, òun kọ́ là ń gbọ́ lẹ́nu yín o. Ẹ̀yin àgbàlagbà láyé àtijọ́, àgbàlagbà ló máa ń pèpè peace, àgbàlagbà ló máa ń pèpè fún ìpéjọ àlàáfíà. Láyé ìgbà yẹn, àwọn bàbá wa máa ń pèpè fàlàáfíà ni. Ẹ̀yin àgbàlagbà sí yẹn, ẹ̀yin ò wá pè fàlàáfíà mọ́, ẹ wá ń pè fún, ẹ ń pè fógun, ẹ ń pè fún jà, ẹ ń pè fọ́tẹ̀, ẹ ń pè fún inúnibíni. Ah! Ayé mọ̀ ti dorí kodò. Ẹ wá pè fún kó dáa mọ́, ẹ pè fún kó dáa mọ́, kó bàjẹ́ lẹ wá ń pèpè fún, kó dàrú tó bá lè dàrú lẹ wá ń pèpè fún. Ẹ̀yin bàbá àgbàlagbà, ah, ó mọ̀ ṣe mí láàánú o. Tí n bá wo program bàbá yẹn báwo mi àdè máa bọ́ lójú mi pé ṣé èèyàn náà ni bàbá yìí. Ẹ wá jẹ́ kí n sọ̀rọ̀ ọgọ́ fún yín kí tó máa lọ. Gbogbo ẹ̀yin tí wọ́n fún ní ọ̀dà kẹ́ jáde sórí social media á sì pé kẹ́ wá já ọmọ Adéyẹmọ bọ́. Wàláì, mo búra fún yín pẹ̀lú orúkọ Ọlọ́run, àwa tá à ń jẹ́, àwa tá à ń agitate fún ọmọ Adéyẹmọ, ẹ ò lẹ́mìí wa inú ká sọ̀rọ̀. Tọmọ Adéyẹmọ bá tú wàhálẹ̀ fún yín, ìtí àwọn kọ̀ọ̀kan nu wá ń sọ tẹ́ ẹ̀ sọ pé Ìgbòho ló tì wọ́n jáde, Ìgbòho nǹkan kì í rán wa ń ṣẹ́, Ìgbòho kì í rẹ́ nìkankan síta. Ìgbòho kì í rán anybody síta. Wàláhì sumọ́ billahi láàzì, ẹni tẹ́ bá rí tí bá ń jáde fúlégéfúlégé, Ìgbòho kọ́ ní ràn o. Nínú àwọn ọ̀rọ̀ tí Ìgbòho máa ń jẹ́ kó yé wa ní kẹ́ mọ́ bu àgbàlagbà, ẹ mọ́ rẹ́ anybody fín. Èmi náà ti ṣe bẹ́ẹ̀ rí, àmọ́ mo ti tọrọ dáríjì. Ẹ mọ́ rẹ́ anybody fín, ẹ ṣe pẹ̀lú ẹ̀tọ́, ẹ sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀tọ́. Gbogbo àwọn tẹ́ rí tí wọ́n fún yín lésì pẹ̀lú àwọn fídíò tẹ́ ń ṣe jáde yẹn, àwọn àwa tá à ń tara, àwa tá àwọn tí wọ́n nífẹ̀ẹ́ ọmọ Adéyẹmọ tí wọ́n ń tara, tí ọ̀rọ̀ tí wọ́n ò lè rí ara gba ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ sí ọmọ Adéyẹmọ sí, wọn ò lè rárá gbà á, àwọn ni wọ́n ń jáde yẹn. Àwa tá a lè rárá gbà á díẹ̀, ẹ̀rí pa àfọwọ́lẹ́rìn àwọn yìí. Ìgbà tí Saheed Ire jáde ń jò ní gbogbo ẹ̀yìn bàbá yẹn tó tọ́ dẹ̀ ni. Gbogbo àwa tá a jọ mọ kéékèèké nínú fíìmù tá a agitate fún Yorùbá Nation yẹn, wàláì, gbogbo ẹ̀yin bàbá yẹn, tá a bá mú yín sọ́wọ́ ẹ̀ ní bọ́. Tá a bá ṣe sú àárín ọ̀sẹ̀, tá a bá ṣe sú ọ̀sẹ̀ kọ̀ọ̀kan fún yín, ká máa jáde lọ́sẹ̀, ká máa jáde everyday láàárín ọ̀sẹ̀ kan, kí n jáde fọ́sẹ̀ kan, kí Saheed Ire jáde, kí Mr Wisdom jáde, kí gbogbo wa máa jáde lẹ́yìn ọjọ́ kọ̀ọ̀kan fún yín báyẹn, wàláì tàlà, tá a bá mú yín sọ́wọ́ ẹ máa wọ kómà ni, ẹ ní bọ́ wàláì. Bọ́ tá àwa ti wo, a ti ń wò yín níwò wípé àgbà tí ò lè tó lé, àgbà tí ò lè tí bàbá ẹ tí ò tiẹ̀ rí inú ilé tiẹ̀ tó. Ẹ̀yin bàbá tẹ̀ ń ná ìyàwó yín nínú ilé, ẹ abẹ́mọ̀ká ti béèrè nípa sítórì yín gan-an àti wádìí yín. Ẹ̀yin bàbá tẹ̀ ń lù ìyàwó yín nínú ilé, ẹ̀yin bàbá tó yẹ pé àwọn ìyàwó yín gan ò jẹun ẹ̀mẹ́ta lójúmọ́, ẹ̀yin bàbá tó yẹ pé ẹ ti fi okó bàdúgbò jẹ́, ẹ ti lọ fi, ẹ̀yin bàbá tẹ̀ ń fi rùkẹ̀rẹ̀, tẹ̀ ń fi ilẹ̀kẹ̀ tẹ̀ kó sọ̀rọ̀, tẹ̀ fi lọ ń dó ìyàwó níyàwó, gbogbo ẹ̀ ló pákéjì yẹn ló ti wà lọ́wọ́ wa. But àti ìṣe tó ta fẹ́ jáde fún yín, tó wọ́n máa Adéyẹmọ ò fún wa lọ́dà ká jáde fún yín. Tí Ìgbòho bá fún wa lọ́dà ká jáde fún yín, ẹ mọ bọ́ ilẹ̀kẹ̀ sílé ni, ẹ ní lè wọ̀ mọ́. Wàlá ìsúnmọ́bìlà ìlàzìm, ẹ ní lè wọ̀ mọ́. Ṣẹ́yìn tẹ́ ẹ lọ ń kó lẹ̀kẹ̀ sọ́rùn fi dóyàwó níyàwó, ṣẹ́yìn tẹ́ ẹ ń pàdé ìyàwó níyàwó lótẹ́ẹ̀lì pẹ̀lú lẹ̀kẹ̀ lọ́rùn, Ọlọ́run pè yín dá sọ́rọ̀, Ọlọ́run ò pè yín dá sọ́rọ̀, ẹ̀dẹ̀ pera yín ẹ̀dẹ̀ pera yín wá sórí social media. Ẹ wá rò pé Ìgbòho lẹ fẹ́ fẹnu jábọ́, Ìgbòho lẹ fẹ́ fẹnu bà tiẹ̀ jẹ́, ìfẹ́ Ìgbòho lẹ fẹ́ yẹ̀yẹ́, lẹ fẹ́ fi ṣẹ̀sín. Ẹ̀sìn yín bẹ lọ́wọ́ ọmọ aráyè. Gbogbo àwọn ìyàwó níyàwó tẹ́ ẹ lọ ń dó, gbogbo ẹ̀ la mọ history ẹ̀ tó wà lọ́wọ́ wa, àti gbọ́ story. Ọlọ́mọ̀mọ̀ mú wa orí social media, ẹ̀ mọ̀ ya wèrè gan. Kọ́mọ̀ tí rí pé bóyá ẹnìkan tákò olólùfẹ́ wọn ni, ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n máa private chat nọ́mbà sí pé bàbá tó ń sọ̀rọ̀ yẹn, báyìí ló ṣe jẹ́, báyìí ló ṣe rí, báyìí ló ṣe wọ́n, báyìí ló ṣe mọ, ó ṣe báyìí nígbà kan, báyìí ló ṣe, á sáré download ẹ̀. Ìgbà tí mi àti bàbá kan jà, tí bàbá yẹn ń gbé, tí bàbá yẹn máa ń gbé àfọ̀ṣe wá fún kó tó gbé owó ṣìláàpù wá sórí social media yóò tó wá ń ṣípè fún mi. Ẹsẹ̀kẹsẹ̀ làwọn èèyàn ń pè mí, wọ́n download gbogbo ìgbésí ayé láti gbà tó ti bẹ̀rẹ̀ ìgbésí ayé tóbi tó bá dé, wọ́n sáré download ẹ̀ fún mi ni. Tí n bá gbérú ọ̀rọ̀ tí mo gbọ́ nípa bàbá yẹn jáde ńgbà yẹn, yóò wọ kómà ni. But àwa máa ń fi ìjẹ́ ọmọ àgbà tá a jẹ́, a máa fi ń tó, a tún máa ń yọ ọ̀tẹ̀ pé ọmọ àgbà ni wá. Kì í ṣe gbogbo bí tí wọ́n bá download fún wa la gbọ́dọ̀ máa gbé jáde. Àwọn ò wá níwà pé ká wá ba ìjẹ́ ọmọlúàbí yàn jẹ́.
Àwọn ò wá níwá wípé àwọn ò wá sórí social media níwá pé ká wá ba tèèyàn jẹ́ àbí ká wá da tèèyàn, ká wá bàjẹ́ ọmọlúàbí yín jẹ́. Kí ló tẹ̀yìn ń jáde láti bàjẹ́ ọmọlúàbí ọmọ Adéyẹmọ jẹ́? Tí ọmọ Adéyẹmọ bá tú wálẹ̀ sí yín, wàláì fíìmù tó gùn ni ẹ ò ní rí wò tán, nítorí gbogbo àwọn ìyàwó ìyàwó tẹ̀ ń dó, gbogbo ẹ̀ láti mọ̀. Gbogbo àwọn tẹ̀ ń lọ kórùkẹ̀rẹ̀, tẹ̀ ń lọ pàdé lótẹ̀ òtẹ́ tẹ̀ ń lọ́ọ̀dì sí, gbogbo ẹ̀ láti mọ̀. Gbogbo báwọn ìyàwó ìyàwó ṣe wá ń pàdé yín, gbogbo ẹ̀ láti mọ̀. Gbogbo ẹ̀yin olóyè tẹ̀ tún dóyàwó ara yín, gbogbo ẹ̀ láti mọ̀. Ẹ̀yin tẹ̀ ń kórùkẹ̀rẹ̀, tẹ̀ ń kólẹ̀kẹ̀ lọ́lé ọtí, àbí kò ní bẹ́ẹ̀ ṣe ń bọ́lẹ̀kẹ́ lẹ̀ tẹ́ bá fẹ́ ṣe kíní yẹn ni, gbogbo ẹ̀ la mọ̀. Bọ̀tá wò wá láti wá bá tiyín jẹ́. Ẹ fọ́ ọmọ Adéyẹmọ lọ́rùn sílẹ̀. Ọmọ Adéyẹmọ ò fi Yorùbá lè ṣán lẹ̀. Ẹ̀yin náà ẹ fọ́ ọmọ Adéyẹmọ lẹ̀. Tó bá yẹ pé nǹkan tẹ́ ẹ fẹ́ ni pé kó fi ọ̀rọ̀ Yorùbá lẹ̀, á fi Yorùbá lẹ̀ fún yín. Kẹ́ ẹ mọ̀ ṣe, kẹ́ ẹ mọ̀ ṣe. Ẹlẹ́yin ẹ lè jagun, ẹ ní strategy, ẹ lágbára, ẹ lóògùn, ẹ nígbà ẹ̀ náwó, ẹ mọ̀ ṣe. Àdúrà tèmi ni pé Ọlọ́run dákun, mo bì ọ́, àtèmi àti mọ̀lẹ́bí mi, Ọlọ́run má jẹ́ abógun lọ, because ogun ń bọ̀ Nàìjíríà. Ẹ mọ̀ wáyé, ebi ń pa wá, à ń pariwo lórí social media fún bàbá wa president kí ebi ń pa wá, ìyà yìí pọ̀ jù, ìyà yìí pọ̀ jù, ebi ń pa wá, ìnira yìí pọ̀ jù. Àwa ń pariwo ẹ̀. Nǹkan tẹ́yìn tó yẹ kí gbogbo àjọ panupọ̀ kájọ wá sórí social media, ká ké gbàjarè fúnjọba kó ṣàánú wa. Ọmọ Adéyẹmọ lẹ face, ọmọ Adéyẹmọ ṣàlẹ fẹ́ bá kanlẹ̀, òun lẹ fẹ́ dójú tì í, òun lẹ fẹ́ ẹni tọ́lọ́ dẹ̀ ti daṣọ yìbò ni. Ẹ lọ síjó ndí òkú yẹ, ẹ lọ wèrò lẹ́yìn ẹ ni, ẹ lọ wèrò lẹ́yìn ẹ, ẹ lọ wo àwọn èèyàn ń jẹ́ òkú mọ̀mẹ́ ṣọ́ọ̀ṣì tí màmá rẹ̀ ń lọ, ìtàn gbà lọ́jọ́ tí ìyá Adéyẹmọ fẹ́ sìn ìyá Adéyẹmọ, mi rò wọ́n lè rí irú ẹ̀ gbà mọ́ lówó. Ọmọ Adéyẹmọ, Ọlọ́run ti ṣàánú ẹ. Ọlọ́run ti ṣàánú ọmọ Adéyẹmọ. Ẹ̀yin kan lára ẹni, ẹ̀yin kan lára ẹni, ẹni tọ́lọ́run ti parí iṣẹ́ ẹ̀ ni. Ẹ̀yin bàbá tẹ̀ ń jáde, èèyàn á máa gbèjà èèyàn sórí ibú o. Bàbá tẹ̀ ń gbèjà, bàbá yẹn ti wà lókè ọ̀rẹ́dì. Àwọn òde ẹ̀bẹ̀ lọ́hùn kí wọ́n jábọ́. Bàbá olóyè Gani Adams, àwọn òbẹ̀ lọ́hùn kí wọ́n jábọ́. Ìgbòho ṣàwó bàbá Dámì, wọn ọ̀bẹ lọ́hùn kan, wọn ọ̀bẹ kò bẹ́ lọ́hùn kí bàbá Gani Adams ó jábọ́ o. Olóyè Sunday ọmọ Adéyẹmọ òró kú sí olóyè Gani Adams. Olóyè Sunday ọmọ Adéyẹmọ òró aburú sí bàbá yẹn. Wàláhí tàláì, mo lè búrẹ́ o. Kòró kúrò bàbá yẹn o, kòrò bànújẹ́ kan bàbá yẹn o. Ẹ̀yin àgbáyé náà lẹ́ ń tẹnu òṣì bọ́lẹ̀, ẹ̀yin náà lẹ́ ń tẹnu òṣì bọ́lẹ̀, ẹ̀yin náà lẹ́ ń tẹnu òfò bọ́lẹ̀. Ẹ́ ìjà ìlara, ìjà ìlara ni, ìjà ìlara, inú ni bí ni. Ẹ́ kò rí ti yín ọmọdé yẹn mọ gbogbo bí tẹ̀yin ń gbé lọ yẹn, lẹ́fù tẹ̀ ń gbé lọ yẹn, wàláì kò ró débẹ̀, kò ró débẹ̀. Ẹ̀yin lẹ́kọ̀ọ́ dúndùn pé ẹ ṣàfẹ́ bá tiẹ̀ jẹ́, fẹ́ já agbọ́n gbà tẹ́ ti rí pé ní iyì ni, ẹ ti rí pé ní ẹ̀yẹ ni, ẹ ti rí pé ibi tẹ́ ẹ fojú sí ọ̀nà padà gbábẹ̀. Ẹ wá ti mú mọ́ra mú mọ́ra, ẹ wá lè rí mú mọ́ra mọ́. Gbogbo yín wá ń fò jáde bí òkété inú ihò inú sà, ẹ wá ń fò jáde, ẹ wá ń sọ̀rọ̀ ńsìn yìí. À mo kí yẹn kú oríire o. Gbogbo ẹ̀yin bàbá tẹ̀ ń fò jáde yẹn, mo kí yẹn kú oríire. Àmọ́ ẹ má jẹ́ n sọ̀rọ̀ kan fún yín o. Wàláhì, yẹn máa ń gbèjà yàn kéèyàn sórí ibú o látara ìjà gbígbè. Ah, mo fẹ́ káàrẹ́ rí mi pé mo náà jáde fún wọn, mo fẹ́ káàrẹ́ rí mi pé mo wà lẹ́yìn ẹ̀, mo fẹ́ ká ààrẹ rí pé yes, inú àwọn ọmọ wọn tó gbà fún wọn tán-tán lèmi náà wà ní gbogbo yín fi ń jáde sórí social media. Ẹ lè gbèjà yẹn kẹ́ ẹ kórí burúkú, kẹ́ ẹ kàgbákò mbẹ. Wàláhì, ẹ lè gbèjà yẹn, lè gbèjà yẹn kó sórí ibú. Àìmọye ẹni tó lọ gbèjà tí wọ́n dẹ̀ la nǹkan mọ́ lórí tó sì kú síbẹ̀. Ó lọ gbèjà àwọn tí wọ́n ń jà, wọn ò para wọn o. Ẹni tó sì lọ làjà, wọ́n sì la nǹkan mọ́ lórí, ó sì kú síbẹ̀. Àwọn tó wá lọ làjà náà lọ padà wá lọ gbé sin. Ẹ rírú ẹ̀rí ni? Ṣé ẹ rírú ẹ̀rí?
Tí àwọn boys méjì ti ń jà, tẹ́ni ẹnìkan dẹ̀ dìde, ó dẹ̀ ní, "Ẹ̀yin ọmọ yẹn, má jà mí, ẹ má jà mí, ẹ má jà mí." Kan bá gbókúta kó làámọ̀ ti bí lórí òun, bàbá bá forí ko, bàbá dẹ̀ gbẹ́mìí mi lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣé ẹ̀rí irú ẹ̀rí ni? Àwọn tó sì ń já, tó sì lọ gbèjà, tó ní kó òun láwọn kan mọ́ para wọn, wọ́n sì ń senú ayé dì sí i, òun sì ti kúrò láyé. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ o. Ọlọ́run ti gbèjà ọmọ Adéyẹmọ, àwa kọ́ la máa gbèjà ẹ̀. Kẹ́nìkan wá lóun fẹ́ gbèjà ọmọ Adéyẹmọ sí i, ó ń tọrọ ẹ̀ ní. A lè gbèjà ọmọ Adéyẹmọ tó rẹ̀ ń tọ́lọ́run ti gbèjà ọmọ Adéyẹmọ. Bẹ́ẹ̀ pé ẹ̀yin pé tẹ́ ń dúró pé ẹ fẹ́ gbèjà olú bàbá Gani Adams lẹ́ni, ẹ lè gbèjà wọn. Ọlọ́run tán ní ó gbèjà wọn. Kábọ̀ torí ọmọ Adéyẹmọ kò robi sí yín, kí ló tẹ̀ ń robi sí? Ọmọdé Adéyẹmọ ò gbèrò, kò gbèrò aburú sí, kí ló tẹ̀ ń gbèrò aburú sí? Kò gbèrò kẹ́ ẹ parun, kí ló tẹ̀ ń sáré kó parun? Kò ń gbèrò kí bànújẹ́, kò gbèrò kí bànújẹ́ ó kàn yín, kí ló tẹ̀ yín sáré kí bànújẹ́ ọmọ Adéyẹmọ sunkún? Ẹ bẹ̀rù àtúbọ̀tán. Àwọn Fúlàní múra ogun, àwọn Fúlàní múra ogun. Kò sí inú ìlú náà nílẹ̀ Yorùbá táwọn Fúlàní ò ti occupy. Wọ́n ń wọlé seriously, wọ́n ń wá pẹ̀lú bọ́jẹ̀tì ni, wọ́n ń wá sílẹ̀ Yorùbá pẹ̀lú bọ́jẹ̀tì ni. Map ni àwọn Fúlàní fi ń rìn. Àwọn tí wọ́n wọlé lé ní ọ̀tọ̀ ní state tí wọ́n lọ, àwọn tí wọ́n wọlé lọ́la ọ̀tọ̀ ní state tí wọ́n lọ, àwọn tó máa wọlé lọ́tún lálẹ́ ní pẹ̀lú tírélà ọ̀tọ̀ ní state tí wọ́n dà wọ́n sí. Wọ́n dà wọ́n sílẹ̀ káàkiri sí state kankan lẹ̀ Yorùbá. Kàkàwọ̀ ọmọ Yorùbá kẹjá jókòó ká ronú kí lọ́nà àbáyọ. Ìgbòho lẹ fèsì, Ìgbòho lẹ fèsì. Àṣàsí àwọn Fúlàní wá ràn yín po. Àṣàsí Fúlàní ló ràn yín wá láì kò ràn Ìgbòho. Mo fi ọba tó ní mímúra, àṣàsí Fúlàní ó ràn Ìgbòho wàláì, ó ràn gbogbo ẹ̀yin. Ẹ má jẹ́ ń dákọ nítorí mo náwọn OPC lọ́rẹ̀ẹ́ gidi gan, kìdẹ́ ṣe gbogbo yín náà lólórí ibú. Wàláì làzim, mo náwọn tó ń jẹ́ bàbá sí mi tó yẹ pé inú OPC náà wà, tó dẹ̀ da alálùbáríkà dẹ̀ ni wọ́n. Wàláì alálùbáríkà, kódà tèmi á lọ máa gba nǹkan lọ́wọ́ wọn dáadáa. Ìbá mi jẹ̀dí mú mi, ẹ fún mi lágbo jẹ̀dí. Wàláì, mo ní wọn dáadáa tá a tó fún mi lágbo wọn kí alájò yà lọ lólè, yà lọ lólè. Mo ní wọn dáadáa tó dáa nínú yín. Àmọ́ gbogbo ẹ̀yin tẹ̀ kan jáde fòrò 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 fòrò, tẹ̀ ń sáré ká yẹn, àwọn Fúlàní wọ́n ready fún yín, wọ́n fẹ́ kẹ́ ṣe hó lásán káwọn jáde tán. Kàkẹ́ jẹ́ ká wo ibi tí iná ti fẹ́ jó wa. Ọmọ Adéyẹmọ ni gbogbo yín wá dojúkọ. Ṣé mọ̀ kásàsí Fúlàní ní ràn yín ni? Àṣàsí Fúlàní ò mú yín lọ́mọ Adéyẹmọ fi ń pariwo. Ọmọ Adéyẹmọ ti rí i. Mo máa ń sọ fún yín lórí program mi dáadáa pé ayé àtijọ́ ni pé tọmọdé bá ń gégi lóko, àgbàlagbà ló máa ń mọ ibi tí ó wò sí. Nínú ayé tá à ń lò lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, tágbàlagbà bá ń gégi lóko, ọmọdé á sọ fún pé, "Bàá mi, ẹ rọra gégi yẹn." Wà láì ibi tó máa yẹ̀ sí ni. Tí wàá bá lọ pé kí ni ọmọdé mọ̀ ní ọ, ǹjọ́ wo la dá ọ̀nà, ǹjọ́ wo la bí ọ̀nà? Wà láì tàlà, igi lè yẹ̀ pa bàbá yẹn, kí bàbá yẹn mọ́ dìde mọ́. Bàbá yẹn lè parẹ́ sí igi lè yẹ̀ pa. Wọ́n ní tẹ́ ní kan bá wà lórí ọjà tó bá rí, ọmọdé kankan ò lè rí. Ẹ gbàgbé ẹ̀. Àwọn ọmọdé kan wà sí ìjẹ́ pé tí wọ́n bá rí, àgbàlagbà ò lè rí. Idán tí wọ́n bá pa, àgbàlagbà ò lè pa. Nǹkan tó bá dáwọ́ lé, tẹ́gbàlagbà bá tẹ́rí sí, ó lè kú dànù. Ẹja kú òdìdò ajura wa lọ ti jàkadì kọ. Ọmọ Adéyẹmọ, àṣàṣì Fúlàní ò mọ̀ràn ọmọ Adéyẹmọ. Ọlá pàṣà sí òun ọmọ adé ọ̀sọ̀ sí àwọn ọmọ Fúlàní òun náà ló yẹ kó máa pariwo pé àwọn pípù yìí ń múra ogun, ẹjẹ agbára wálẹ̀ nínú yàyà sásí wọn ní òràn. Ó ṣe wá jẹ́ni tó ń pariwo pé ẹjẹ agbára wálẹ̀ nínú yà, ẹjẹ agbára wálẹ̀ nínú dààmú, àwọn pípù yìí máa pa wá tán, àwọn pípù yìí máa fìyà jẹ wá tán, àwọn pípù yìí ó ti jẹ́ pé òun lẹ tí wàá dojú ìjà kọ. Aláìláìlàlà, èmi ò ríru àgbákò lè rí o. Ó sì jẹ́ pé ẹni tí wàá pariwo pé àwọn pípù yìí máa jẹ́rí wá, àwọn pípù yìí máa ń múra ogun, àwọn pípù yìí máa ṣe gbàṣà, ó ṣe wá jẹ́ pé òun ni àwa Nàìjíríà, àwa Yorùbá, pàápàá jùlọ àwa tá a kúra lọ́mọlẹ́yìn bàbá, tá a kúra lọ́mọlẹ́yìn bàbá wa rẹ, táwa gbógun tì í. Àsìkò ló yẹ ká máa gbógun ti Ìgbòho. Kẹ́ bá wọn pé Fúlàní ní àṣírí tó ń jẹ́ lọ́wọ́. Àṣàṣì Fúlàní ló ń ràn yín. Wàláhì tàláhì, Fúlàní wọ́n ní tíra, wọ́n ní tíra, wọ́n ní tíra. Ògùn lẹ́yìn sọmọ́ra, àṣírí tíra ju ògùn lọ. Ogun gbogbo àdó tẹ̀yìn sọmọ́ra yẹn, àṣírí tíra jù lọ. Wàláhì tàláhì, mo búra pẹ̀lú orúkọ Ọlọ́run, àṣírí tíra, àṣírí tí kò kí ń expire ni. Gbogbo ogun wèrè tẹ̀yìn ń tò kiri yẹn, àṣírí tó máa ń expire ni.
Gbogbo àwọn aṣọ ògùn tẹwàá létẹ ló ń di ọ̀wọ̀, ẹ̀tọ́ lẹ́ máa di ọ̀wọ̀ mọ́, ẹ̀tọ́ lẹ́ máa di ayẹtẹ lé mọ́, ẹ̀tọ́ lẹ́ máa di àfòràn mọ́, ẹ̀tọ́ lẹ́ máa jẹ́ kíní kan kíní kan. Gbogbo ó expire. Àṣírí tíra kì í expire. Àṣírí tíra kì í sábà léèwọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń wora yín lálágbára lẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ yín ló ti jẹ èèwọ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ ti dóyàwó níyàwó. Ọ̀pọ̀lọpọ̀ yín ni wọ́n ti dẹ obìnrin sí náà, ti ba ògùn ara yín jẹ́. Lẹ́yìn sì ń wò pé ẹ sì ní nǹkan lára, ẹ dẹ̀ mọ̀ pé àgbọ̀ òfìfo ni yín, ẹ mọ̀ pé ẹ ní nǹkan lára mọ́. Ọ̀pọ̀lọpọ̀ OPC ló ti dóyàwó yàwó tán ti gbàgbára lára ẹ̀. Ẹ̀yin tẹ̀ sì ń wora yín pé ẹ sì ní nǹkan lára, ẹ ní nǹkan lára mọ́. Gbogbo nǹkan tẹ́ ní lára ó ti weak, wàláì ó ti weak, ó ti weak. Ṣé ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń bara yín lọ́wọ́ yẹn lásán gan-an, òkú ó máa ń jágùn ṣá, ó máa ń ba nǹkan jẹ́ lára ẹni. Ẹ̀yin ò understand débi àbí? Àwọn Fúlàní ní àṣírí tíra tí kì í weak, tí kì í expire, tí kò léèwọ̀. Wọ́n ní lọ́wọ́, wọ́n wá ń fojoojúmọ́ di tíra, wọ́n ń fojoojúmọ́ múra ogun pẹ́yìn Yorùbá ẹ máa gbà. Ìkọ́nu wọn tún jáde, ìkọ́nu àwọn ọmọ wọn tún jáde ní Sunday Igboho, Sunday Igboho, àbórí ẹ̀ kékeré kan ní gbogbo ẹ̀yìn mọ̀ Yorùbá ẹ̀dẹ̀ ń wò, ẹ̀dẹ̀ ń rẹ́rìn, ẹ̀rí pórí wá ti burú. Àrí ọmọ Fúlàní yẹn tó sọ̀rọ̀, a rò pé wọ́n ń ṣàwàdà. Ó ń sọ̀rọ̀ iṣẹ́ káwọn Yorùbá jókòó ká ronú kó mi bọ́ lójú wa pé à nǹkan ti ṣe wálẹ̀ Yorùbá o. Ìṣe lẹ́yìn ọmọ Yorùbá mi tún wò, ẹ bá tún bú sẹ́rìn, ẹ bá tún rẹ́rìn kàkà pé à sọ̀rọ̀ ẹ̀rín lélẹ́yìí. Ṣé Fúlàní ò bá yín rẹ́rìn, yín rẹ́rìn? Tí Fúlàní bá fẹ́ bá ẹ̀jà, wọ́n máa ń jáde tán ni. Àwa tá a ti gbé Kaduna rí, àwa tá a ti gbé Kánò rí, mo ti gbé Sokoto rí, àwa la ti mọ̀ pé tí Fúlàní bá fẹ́ jà, wọ́n máa ń jáde tán yẹn ni. Àwọn Haúsá tẹ rí yẹn, wọ́n bẹ̀rù Fúlàní. Ṣé wọ́n pọ̀ papọ̀? Àwọn Fúlàní kan tún wà tó yẹ pé àwọn bòrò kan tún wà tó yẹ pé wọ́n tún bẹ̀rù Fúlàní. Àwọn bòròró kan wà tó yẹ pé wọ́n tún bẹ̀rù Fúlàní. Ẹ gbàgbé ẹ̀. Òun lẹ́yìn ṣe bí àwàdà, ẹfẹ̀ tẹ́lẹ̀ ń palàpalàpá tó yẹ kẹ́ jẹ́ ká mójútó nǹkan tó ṣe ogun tó dojúkọ wáyé. Ìgbòho òòṣà ní gbogbo yín, ọmọdé Adéyẹmọ ní gbogbo yín wá wò gẹ́gẹ́ bí lẹ́wò gẹ́gẹ́ bí bátù tẹ́ fẹ́ tì ṣubú. Láìláìlàlá, àbírú ayé wo leléyìí? Àbírú gbèsè ayé wo là ń lò lẹ̀ Yorùbá yìí? Ọmọ Adéyẹmọ lẹ wá wò níwo pé kíbla kan, ògiri kan tẹ́ sáfẹ́ tì ṣubú, ìsáfẹ́ tì ṣubú. Ah, ok. Ọlá ìtàn Sùlẹ̀ ìtàn àbí kí lẹ́kọ̀ọ́ Sùlẹ̀mọ́ àbí wọ́n ní irọ́ onírọ́ ni ẹ́, ewé ń jẹ́ ẹ̀yin ọmọ olè. Ok now, ok, ewé ń jẹ́. Àsọ pé ewé ò jẹ́, àsọ pé ewé ń jẹ́, ewé ń jẹ́, but ó máa expire. Suleiman, ó máa expire. Àṣírí tíra, lọ gbá research dáadáa. Àṣírí tíra ò kí ń expire. Aláìmọ̀kan sì ní ẹni tí kì bá ṣe pé ó já aláìmọ̀kan ni wàá mọ̀ pé oògùn máa ń expire dáadáa. Aṣọ oògùn tí bàbá yín ti bọ́lẹ̀ láti bí 20 years ago, lọ gbé sọ́run sí kó lọ kàyà síbọn tí ìbọn ò bá ní dáhùn lára ẹ̀. Oògùn máa ń expire. Àṣírí Ọlọ́run tíra kúndí, gbogbo tẹ́lẹ̀ táwọn ọmọ Fúlàní yẹn ń so máa pa yẹn, gbogbo àwọn ń dè yẹn, ẹ má lọ tẹ́rí sí i. Tí Fúlàní bá so ń dè má pátọ́ so mọ́dì, tó wá mú ọ̀bẹ tó mú tó fi ń rẹ́ àwọn níkùn báyìí tí ò rẹ́, má rò péré ni wọ́n ṣe débẹ̀ o. Àdó lẹ́rí tí wọ́n ń so mọ́ra ní àbí tíra? Ó ń dènà ń so mọ́ra. Ha, lọ fi lọ́wọ́ ògùn. Ẹni mélòó ló ń dọ́rú ẹ̀wò ńlẹ̀ Yorùbá tó máa sọ àdó mọ́ra, tó máa sọ tí wàá máa fọ̀bẹ rẹ́rẹ́ ń kùn? Ẹni mélòó ló ń dán owó ńlẹ̀ Yorùbá? Wàláhì, àwọn ayé aranjú mọ́. Táwọn àgbàlagbà méjì bá máa ṣẹ́jú mọ́ láti yóò kọ́ rí pé òun rẹ́ra àwọn onífun ni ìfún yóò kọ̀ rọ́ jáde ní gbòòrò. Kí ló ń ṣe yín? À ń sọ àsọ pé oògùn ò sí àlẹ́ ìwé ò jẹ́. Aláṣírí tíra ya wèrè ju ewé tá à ń já yẹn lọ. Ẹ gbàgbé ẹ̀, oògùn jẹ́. Ẹ̀gbọ́n tó ń sọ wọ́n máa sọ pé wọ́n ní oògùn ló lọ́jọ́ kan pọ́njú, orí ló lọ́jọ́ gbogbo. Oògùn ló lọ́jọ́ pọ́njú. Gbogbo ewé tẹ̀ ń já yẹn, ọjọ́ pọ́njú ló wà fún. Orí ló lọ́jọ́ gbogbo. Gbàgbé ẹ̀. Àṣírí tíra, àìmọye àwọn pastors tí wọ́n ń lo àṣírí tíra tààrà. Àwọn pastors tó bá wà ní ayé gan, wọ́n ń lo àṣírí tíra gan láwọn kùndí tó confam. Àwọn Fúlàní múra ogun dè yín. Ọmọ Adéyẹmọ lẹ́yìn fèsì ẹfẹ tìwó, àfikẹ́ ẹ pa, àfikẹ́ ẹ bá tiẹ̀ jẹ́. Ọmọ Adéyẹmọ ò ní bá yín dá sí mọ́. Ẹ mọ káwọ ìtẹ́yìn náà bá fẹ́ ṣe àríṣe láríkà.
Àríkà ni bàbá rẹ̀ gún. Ọmọ Adéyẹmọ ti ṣe tó lè ṣe, orúkọ ò ní parẹ́ nínú tàn. Ẹ̀yin náà ẹ ṣe fíìmù kárí, ẹ ṣe tẹ́yìn náà bá fẹ́ ṣe. Ọlọ́run á fún yín ṣe, Ọlọ́run á kún yín lọ. Mi ò ní rí jù báyìí lọ lórí ètò wa, lórí ètò mi lénìí. Mo wà force láti jáde lénìí. Inú Ramadan la wà, olójú àwọn ọ̀rọ̀ tó yẹ ká máa sọ, olójú àwọn nǹkan tó yẹ ká máa dá sí. Àsìkò tí oníkálukú wa gbọ́dọ̀ mójútó lọ́hùn takùfẹ́, àsìkò sí lọ́hùn ní àsìkò yìí fún mùsùlùmí. But mi ò lè mú mọ́ra mọ́ lórí gbogbo àwọn bàbá tí wọ́n ń jáde yẹn ló yẹ kí n jáde fún ọmọdé Adéyẹmọ gọ́gọ́ ló ní ṣó yìí. Ọmọdé Adéyẹmọ yìí gọ́gọ́ lẹ́ni ṣó yìí, mi ò búyàn. Ẹ nà ẹ nà àlùjọ̀nù nìyẹn. Ẹ ṣàlùjọ̀nù ò wájú tẹ̀yìn lọ dúró. Ẹ kàkóso àṣírí àlùjọ̀nù náà, àṣírí ògùn náà àlùjọ̀nù ni, àbí àṣírí ògùn náà àlùjọ̀nù ni, àṣírí tíra àlùjọ̀nù tí wọ́n wá lágbára jà àṣírí tewé àtegbò lọ. Àṣírí tíra àlùjọ̀nù tí wọ́n máa ń ya wèrè gan, àlùjọ̀nù tíra tó bá ní wọ́n faṣẹ́ kan, tíyàn bá faṣẹ́ tó bá ṣe iṣẹ́ fà, ẹ wọ́n bá wọn àlùjọ̀nù yẹn ṣe máa ń tọ́, wọ́n ṣe máa ń ṣe ń tọ̀hún ni. Àlùjọ̀nù tíra ó ju àlùjọ̀nù ewé àtegbò lọ o, wàláì ó ju àlùjọ̀nù ewé àtegbò lọ. Bọ́dà Suleiman, ẹ lọ jókòó jẹ́ o, àbí kílẹ̀ kí ló kọ yín ọ̀la, ẹ lọ jókòó jẹ́. Àlùjọ̀nù tíra ẹ má fi wí àlùjọ̀nù ẹ náà máa sọ pé àṣírí tíra àlùjọ̀nù ni, àlùjọ̀nù ni lóòótọ́. Ẹ lọ bá àlùjọ̀nù jà, ṣé ẹ lè bá àlùjọ̀nù jà ni? Ẹ lọ bá àlùjọ̀nù jà, ẹ lọ dìgbò làlùjọ̀nù kí ẹ tó lè mọ̀ pé nǹkan ó ṣe yín. Ẹ lọ dìgbò làlùjọ̀nù, ẹ lọ ẹ̀yìn, ẹ lọ yọ kígbẹ́, ẹ lọ lé ayẹta, àlùjọ̀nù yìnbọn ẹ̀yìn ẹ̀ ńlá ayẹta. Ẹ ó yẹ kájọ múra sí i. Àní kí ẹ jẹ́ ká múra, kí ẹ jẹ́ ká fọ̀tẹ́ lẹ̀lẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká fi inú níbí nílẹ̀, ẹ jẹ́ ká fi ìlara lẹ̀, kí ẹ jẹ́ ká fèsì tó ń ṣegun tó fẹ́ jà wá, kọ́ lọ́ fún wa níṣe kó fún wa kó já borí ogun. Ẹ fẹ̀tẹ́ sílẹ̀ ń palàpalàpà. Ọmọ Adéyẹmọ lẹ mú sẹ́nu, ọmọ Adéyẹmọ lẹ́sọ́ di transformer tí gbogbo yín múná lára ẹ̀. Ẹ múra sí i, bá lọ bá lọ àbọ̀nbọ̀. Gbogbo lẹ́tà tẹ̀ ń kọ́ lẹ̀ yẹn, àwọn ọmọ yín máa padà ká, ẹ máa padà mọ bó ṣe ń rí. Gbogbo aburú tó dẹ̀ ṣẹlẹ̀ sọmọ Adéyẹmọ, gbogbo yín lẹ máa, gbogbo yín ni irú ẹ̀ máa ṣẹlẹ̀ sí, kì í ṣèpè wàláì. Gbogbo ẹ̀yin tẹ̀ ń jáde fún nísìnyí, tẹ̀ ń jáde fún, tẹ̀ fẹ́ fẹnu já wálẹ̀, tẹ̀ fẹ́ fẹnu ba tiẹ̀ jẹ́, tẹ̀ bẹ̀rẹ̀ sí ní poró oríṣiríṣi mọ́, kọ́ máa lè sọ pé ẹ̀yin náà ṣáà ń sọ̀rọ̀ lórí social media, ẹ̀yin tọ́lọ́run ò pè dá sọ̀rọ̀, tẹ̀ lọ́ ń dá sọ̀rọ̀ tipátipá, ẹ̀yin tẹ́ mọ̀rọ̀ sọ, tẹ̀ bìlí pé ẹ̀yin náà mọ̀rọ̀ sọ, tí gbogbo ṣáà ń jáde fòrò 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 káṣá lè mọ̀ pé mi náà sọ̀rọ̀. Gbogbo pátápátá yẹn tẹ̀ ń àtàkì ọmọ Adéyẹmọ lé ní, gbogbo aburú tọmọ Adéyẹmọ ti fojú ko, gbogbo ṣẹlẹ̀ sí tó ṣẹlẹ̀, aburú tó ṣẹlẹ̀ sí ọmọ Adéyẹmọ, gbogbo yín pátápátá lè wú ṣẹlẹ̀ bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀ sí lágbára Ọlọ́run, kì í ṣe pé o. Nítorí mi ò ní jùlọ, mi ò ní jù báyìí lọ lórí ètò lẹ́ni o. Mo dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin oníyàn ẹ ṣé, ọlọ́kà ẹ ṣé o. Gbogbo ẹ̀yin tẹ́ dúró látàrọ tẹ́ bá wa wo program wa, a dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ comment, a dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ bá wa share, a dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ silent watcher, gbogbo yín náà la dúpẹ́ fún. Ọlọ́run á bá wa wà pẹ̀lú yín, Ọlọ́run á bá wa ṣàánú fún yín, á bá wa ṣíjú àánú wò yín, á fi yín lọ́kàn balẹ̀, ẹ̀ ní mọ̀ nira. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé kí n tó máa lọ, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ó ní ètò kan tá a gbélẹ̀ nínú Ramadan yìí tá à ń fún àwọn èèyàn ní oúnjẹ. Ebi làwọn kọ́kọ́ ń pariwo pé ebi ń pa àwọn èèyàn Nàìjíríà o, àwọn ìjọba wa Nàìjíríà ti dorí kodò, àfi bẹ́yìn kan ṣe kóra yín jáde, tẹ́ ẹ fẹ́ pa wá lẹ́nu mọ́ lórí pàǹpàrọ̀ pé ebi ń pa wá.